Àlẹ́.
À ń gbọ́ yín, Mr.
Ẹ jọ̀ọ́.
Akin, gbóhùn sókè.
Yàyà mi kàn ní question kan tí mo fẹ́ béèrè ni.
À ń gbọ́ yín.
Ọlọ́run Elédùmarè wa tó dá ayé, tó dá yàtọ̀ ọ̀run, ṣé ìbí òun náà ló dá àwọn tí ó wà nílẹ̀ Lárúbáwá náà, àbí àwa Yorùbá nìkan ni a mọ̀ ọ́ pa ẹ̀? Àwọn yẹn wọn mọ̀ pa ẹ̀.
Ok, Ẹ jẹ́ ń dá yín lóhùn. Ẹ mọ̀ pé tí ń lọ kúrò látọ̀ nǹkan tá à ń sọ, ẹ jẹ́ ń dá yín lóhùn. Ọlọ́run Elédùmarè làwọn mọ̀ kó dá gbogbo ayé, àdẹ̀mọ́ sórúkọ mi, àmọ̀ pé ó ń jẹ́ Allah ṣẹ́gẹ́tì. Ọlọ́run Elédùmarè ló ń jẹ́. Tẹ bá ti gbé nǹkan mi wà pé Allah o, Yahweh o, ó yàtọ̀. Torí Allah kó ní kó pààyàn, kó pa ẹni tó ń ṣàṣà àti ṣe mí lòún ṣe kiri.
Ọlọ́run Elédùmarè ló dá gbogbo ayé, mo understand yín. So ẹ mọ̀ pé wọ́n máa ẹ mọ̀ pé oríṣiríṣi ìtàn ló wà. Mo fẹ́ mọ̀ bí àwọn ìtàn tó máa ń sọ yẹn, bí ìtàn Adam, ìtàn Abraham, ìtàn Moses, àwọn kan bẹ́ẹ̀, ṣé irọ́ ni àwọn yẹn, kò sínú ọ̀rọ̀ arábì? Hmm?
Allah Allah ni Allah jẹ́.
Irọ́ ni gbogbo ẹ̀, àbá
Allah dẹ̀ máa ń ní kó pààyàn ní ṣẹ́gẹ́tì. Ẹ lè yí orúkọ padà. Ọlọ́run Elédùmarè lọ́lọ́run Elédùmarè ń jẹ́, ó yàtọ̀ sí Allah.
Ẹ nǹkan tẹ́ ẹ̀ sọ, mi ò sọ pé bẹ́ẹ̀ kọ́ sẹ̀, ó yé mi. Ọlọ́run Elédùmarè wà, Allah wà. Mo ò go against Allah, mo ò go against Ọlọ́run Elédùmarè. Mo kàn fẹ́ mọ̀ pé àwọn ìtàn Adam, àwọn ìtàn Moses, àwọn ìtàn Ibrahim, àwọn ìtàn tó máa ń sọ yẹn pé àwọn ànábì, àwọn èèyàn
Irọ́ ni, irọ́ ni wọ́n fi gbàdá àdìsá, wọ́n fi wá gbé wá gbogbo.
Ẹ bèrè lọ́wọ́ pé kọ́ fún yín lẹ́rìí, kò rí. Nínú ìwé nìkan lẹ ti lè rí. Ah, lẹ́yìn ìwé kò rí, kò sẹ́ẹ̀rí kankan fún ṣẹ̀gẹ̀ tó kàn dàbí ọtọ́ máa ń jẹ́rìí kọ́kọ́ sínú ìwé fún yín, kò ṣẹlẹ̀, ìtàn lásán ni wọ́n fi ṣe múvì, ìwé lásán.
Ẹ ṣẹ̀ṣẹ̀ gbé mi níbẹ̀ lálẹ́ yìí.
So tẹ bá kò sí nǹkan tó ń jẹ́ convert, tó bá ní kẹ́ padà sílé, ó túmọ̀ sí pé kẹ́ lọ máa ṣe àṣà àti ṣe yín, kẹ́ sọ wọn mú yín lórúkọ ọ̀lẹ́ wa. Ẹ gbọ́dọ̀ máa bá wọn pe Allah. Tẹ bá fẹ́, ok, bí àpẹẹrẹ jẹ́ fún yín lápẹẹrẹ, ẹlẹ́fẹ́ pé Ọlọ́run Elédùmarè tó dá yín, ẹ wá fẹ́ bá a sọ̀rọ̀, ẹ lè sọ èdè yín mọ́, ẹ máa wá gbé èdè yín lẹ̀, ẹ wá lọ mú èdè kan tó wá láti ìlú tó jìnnà sọ́dọ̀ yín, ẹ máa lọ kọ́ èdè yẹn. Tẹ bá ti kọ́, ẹ wá ìṣẹ̀lẹ̀ fẹ́ fi pe ẹni tó dá yín, tó dẹ̀ dá yín ní Yorùbá, ó dá yín pẹ̀lú èdè tiyín. So ẹ̀yin náà, ẹ wo, tá a bá gbé kinní yẹn sórí, kò bọ́pọlọ wá, torí Kúránì náà sọ pé wọ́n sọ Kúránì kalẹ̀ fún àwọn ọmọ Lárúbáwá pẹ̀lú èdè Lárúbáwá. Àyù Lárúbáwá kò dẹ̀ síbi táwọn láti sọnù Kúránì pé lọ kọ́ èdè Lárúbáwá o tó bá fẹ́ sin òun o. Kò ó túmọ̀ sí pé kò bá àwọn ọmọ Yorùbá wí. Islam fún Aráàbù nìkan ni bá yanjú hàn àtàwọn ẹlòmíì tí wọn lẹ́kọ̀ọ́ ká tẹ̀ ní pé láyé ìgbà yẹn wọn ní àyè àti tú èdè yẹn bọ́. Nísìn ó ti ṣe é tú. Ẹ wo èèyàn tó lòun Adémọ́lá, kò tún lọ́pọlọ, ó ponú dàgbà, ó tún ti dàgbà ń sìn, ó wà pẹ̀lú àwọn èèyàn tó fẹ́ kọ́ ẹ lẹ́kọ̀ọ́, kò ṣáà ń jà. Ọlọ́run Elédùmarè ti yín yẹn, ẹ wo orú yẹn náà, àwa ní Yorùbá lòun. Àwọn òjà ò bá sọ pé Ọlọ́run Elédùmarè kò sọ pé nǹkan kan ṣe kò kàn wá. Ìwọ wa àti ẹni àwọn oúnjẹ fún ọkàn nílẹ̀ Yorùbá tí wàá kan ní pé ká expose Islam fún ẹ, ká jẹ́ kó mọ̀ pé Islam tó gbé dání kò sọ́nà ń bẹ, inú náà ló máa gbé ẹ lọ last last.
Inú náà.
Ẹ ti get mi bẹ́ẹ̀. Kò sí after it náà rẹ̀, kò sí pé lẹ́yìn ayé oní.
Tẹ bá kú sínú Islam, ẹ máa jóná. Mi mọ̀ bí ẹ tún mọ̀, inú ìwé wọn ló wà bọ̀. Àwa nílẹ̀ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ iná. Ẹ bá kú sínú Islam, ẹ máa
Mo lẹ́ẹ̀kan tẹ́ ẹ sọ ẹ bẹ́ẹ̀ sọ ṣẹ̀dá kọ ẹ gbé proof wá kárí proof wà lọ́wọ́ ẹ ké wọ́n máa
Ọmọ bá yín ṣe ms fún wọn ní Quran 9.
Quran chapter 19 verse 71, Surah to Miriam. Ó ní, "There is none of you who will not pass over it."
Kò sí ẹnikẹ́ni kankan nínú yín o. Olúwo Rashidi ọmọ àlè ni o, Imam Ọ̀fà ni o, Sulaimon Faruku o, ẹ̀hún Sulu Gambari, ẹ̀hún emir o, gbogbo wọn pátá, gbẹ̀yìn Muslim, ẹ máa jóná láti wọn dé wọn kó dà tẹ́lẹsẹ̀, ẹ máa jóná tẹ máa pé
This is a decree.
Mú yín bọ́ sí lẹ́wà kú lẹ́wà bọ́ta lọ àlùjọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Then we will deliver those who were divorced, leaving the wrongdoers there in their need.
Allah ní lẹ́yìn tẹ́yìn Muslim ti jóná tán, òun ẹ̀ṣẹ̀ wàá máa yọ ẹ̀yin tó bá ń rùn, òun á máa mú yín kúrò nínú iná. Wọ́n wá fi àwọn tí wọ́n ṣe Muslim, wọ́n á fi wọ́n lẹ̀ lórí ìkúnlẹ̀ nínú iná. Ìwọ tó bá ní olódò wá sókè, kó wá kà náà, ká wo nǹkan tíbẹ̀ yẹn ń sọ. Ṣé Muslim máa jóná àbí kò ní jóná? Ká fi topic yẹn síbẹ̀, kó wá láàánú pé rọ ni.
Sir, hello sir, ṣé ń gbọ́ mi? Nǹkan tó kọ́ kà yẹn is afárá Asriat àbí kí ló pè é ọjọ́ ní pé everybody máa kọjá lórí ẹ̀. Nǹkan tó mìíní nìyẹn o. Ó ní nǹkan tá
Ẹ jẹ́ kọ́ ẹ má wọ̀, ẹ jẹ́ kọ́ bá yín gbé yẹn jáde. Àwọn àfáà kan sọ story afárá fún yín ni, ẹ jẹ́ káwá fún yín ní ìtàn afárá yẹn fún. So ms bá wọn gbé sọ yìí Buhari yẹn jáde kàkà láti tó ti ní wọ́n bẹ̀rẹ̀ sí ní máa jóná kẹ́ni èrì kí ló ń jẹ́ afárá. Muslim jóná látòrí délẹ̀, irun kó wọn dé eru teyín teyín, àmì orí wọn dúdú nìkan làláàfin ilẹ̀.
Wọ́n ti parọ́ fáwọn èèyàn gan.
Ká ní Mr Adémọlá mọ̀ pé òun máa jóná látàrí dọ́rùn ni, á ti fi Islam lẹ̀. Wàá kàn tẹ́jú, wàá gbájúmọ́ṣẹ́, wàá dẹ̀ máa tẹ̀lé òfin ìlú. Ẹ̀rọ agbádìsí yẹn jáde kàkà láti ibi tí wọ́n ti ní wọ́n á jóná, àmì orí wọn nìkan ni ò ní jóná.
Ṣé òkè ká súnmọ́ sàlẹ̀ díẹ̀ àbí?
Tó ti sọ tó ti bọ́ yìí máa jóná yẹn láti ibi ọ̀rọ̀ nation Muslim, wọn àjọ Muslim yẹn. Ẹ sọ láti
Èbú tẹ̀ máa ń bú kí n máa fún yín.
Ẹ Mr Adémọlá yìí pa máìkì náà, tẹ bá ṣe bí ọmọlúwàbí ọmọ
Ní bàbá rẹ̀ ò lọ́pọlọ.
Ẹ Ẹ pa máìkì náà.
Ní bàbá rẹ̀ ò lọ́pọlọ.
Bàbá yín, bàbá tó bí yín ó gọ̀, lẹ́yìn náà ṣe gọ̀. Ẹ pa máìkì yín náà.
Ó yẹ MS.
Sẹ́mi ẹ bá rí ẹ̀ ní ẹ̀gbọ́n.
There is none, there will be hooks like the thorns of Satan in hell.
No, ẹgbẹ́ láti fi tó ti sọ pé this nation, àwọn Muslim, ìjọ àwọn Muslim.
Okay, ní
So bọ́dà yà lè mọ̀ pé Muslim ló ń sọ, ẹ kàn máa fast, so ẹ
Do you have any doubt in seeing the sun when there are no clouds?
Allah ní ṣé wọ́n ní iyèméjì pé tí òòrùn bá yọ, kùrukùru ò ní jẹ́ kí wọ́n rí?
They replied, "No."
Àwọn Muslim ní rárá.
He said, "You will see Allah, your Lord, in the same way."
Ó ń sọ fún àwọn Muslim pé wọ́n máa rí Allah bákan náà lọ́nà kan náà.
On the day of resurrection,
Tó bá di ọjọ́ ìdájọ́, ọjọ́ àjíǹde,
people will be gathered,
àwọn èèyàn máa kóra jọ, Allah máa kó ogun wọn jọ, wọ́n máa tò on the straight line.
and he will order the people He will order the people to follow what they used to worship.
Allah wa máa pàṣẹ fún gbogbo wọn pé on the straight line, máa tẹ̀lé nǹkan tẹ̀ ń sìn, ẹ tẹ̀lé Muhammadu, ẹ tẹ̀lé Allah.
Some of them will follow the sun,
Àwọn kan á tẹ̀lé òòrùn,
some will follow the moon,
àwọn kan á tẹ̀lé òṣùpá,
and some will follow other deities.
Àwọn kan á tẹ̀lé nǹkan míì tí wọ́n ń sìn.
Àwọn ṣìgìdì tó ń sìn. Only this nation, Muslims, will be left with
Àwọn mùsùlùmí nìkan Allah ló máa fi wọ́n lẹ̀ ń bẹ́ pẹ̀lú àbòsí wọn.
Allah will come to them and say,
Allah máa wá bá àwọn Muslim, á wá pè wọ́n pé ẹ̀yin Muslim o,
"I am your Lord."
Allah will come to them and say, kò sọ pé Allah will come to the Muslim and say.
Òun ní ní Allah yín. Ẹ pa máìkì iná, ṣe ẹ̀gbọ́n ni wọ́n ní on this nation, Muslim, ìjọ Muslim.
Only Only this nation, Muslims.
Bí àwọn ṣe ní bàbá yín ló gbé látòkè náà kó lè yé yín. Ah, ìjọ Muslim, àwọn Muslim ló ń bá wí.
Ẹ kí n tuntun kà. Only this nation, Muslims, will be left with their hypocrites.
Ẹ bá wọn tún ká, ẹ bá wọn tún kà láti bẹ̀. Wọ́n ní Allah ló máa fi àwọn Muslim lẹ̀ pẹ̀lú àbòsí wọn on a straight line, wọ́n máa tò lọ nínú iná.
Allah will come to them and say,
Allah máa wá bá àwọn Muslim, á wí fún wọn pé,
"I am your Lord."
Ẹ̀yin Muslim, èmi làlá, ẹ̀dá mi mọ̀ ní.
Well, they will say,
Àwọn Muslim máa wí pé
"We shall stay in this place till our Lord comes to us."
Láyéláyé ìwọ yóò jẹ́ Allah olórí burúkú yìí ṣe gidi ọlọ́wọ́ ọ̀tún méjì tó níwò lórí tó nírú ndí Allah kọ́lé lè ṣe àmàdúró tàlá.
When our Lord will come, we will recognize him.
Allah bá dẹ̀ di adá láàmú àmàlà ìwọ ń ṣàlá olórí búlẹ̀ rè tó lọ́wọ́ ọ̀tún méjì.
Ẹ má bínú, mo ń bọ̀. Okay. Then Allah will come to them again and say,
Allah bá tún wá bá wọn lọ́nà straight line tọ́wọ́, ẹ̀yin Muslim, ẹ ti ṣorí ibú ní, ẹ̀dá mi mọ̀ ní mí làlá.
"I am your Lord."
Èmi làlá, mo níwò lórí, èmi rèé.
They will say,
Àwọn Muslim á máa wí pé ẹ̀
"You are our Lord."
Wọ́n làlá pẹ̀lú ọwọ́ ọ̀tún méjì tó níwò lórí tó nírú Allah wá pe afárá kan fún wọn o.
Allah will call them, And a sirat, a bridge, will be laid across hell.
Afárá yìí wọ́n pè ní afárá sìràtù. Afárá yìí wá di láti inú náà wá lọ sí àlùjọ náà.
And I, Muhammad, shall be the first amongst the apostles to cross it with followers.
Nítorí pé Muhammadu làṣíwájú ẹ̀dá rèé, Muhammadu wà lẹ́ni tó máa kọ́ jáde láti inú náà, ló máa lead àwọn Muslim wọ àlùjọ náà torí Muhammadu náà jóná, ó jóná bẹ́ẹ̀.
Nobody except the apostles will then be able to speak.
Kò sẹ́ni tó máa sọ̀rọ̀ bí iná ṣe ń jó wọn tó ń ba ayé wọn jẹ́ àfi Muhammadu nìkan. Tí iná bá mú ẹ̀pọ̀n ẹ̀, Muhammadu á máa pariwo, yé Allah ṣàánú mi, gbà mí Ẹ̀pọ̀n mi ti jóná, irun mi ti jóná, ṣàánú mi, má jẹ́ kókó mi jóná.
And they will be saying then, "Oh, Allah, save us. Oh, Allah, save us."
Allah ṣàánú mi, má pa mí, Allah ràn mí lọ́wọ́, iná ìpọ̀, ìjìyà ìpọ̀. Muhammadu wa ń ké.
There will be hooks like the thorns of Satan in hell.
Ní kan wá bẹ́ẹ̀ nínú náà tó ń pè ní irin sàádà, kò sẹ́ni tó mọ bó ṣe tó àfàgbà nìkan.
Have you seen the thorns of Satan?
Ṣé ẹ ti mọ bí irin ṣe tó, bó ṣe nípọn tó?
The people said yes.
Àwọn Muslim níbẹ̀ ni o.
He said, "These hooks will be like the thorns of Satan, but nobody except Allah knows their greatness in size."
Ó wí pé wọ́n wí pé Allah ní bó ṣe tó sẹ́ni Allah ní irin bó ṣe tó, kò sẹ́ni tó mọ̀ àfọwọ́n Allah nìkan ló mọ. Irin máa wọ ẹnu àwọn Muslim, á jáde ń di wọn, àwa máa gbé wọn bẹ́ẹ̀ ṣe wọn bá ṣe tó.
And this will entangle the people according to their deeds.
Bẹ́ẹ̀ ṣe wọn bá ṣe tó, irin akọ wọn lẹ́nu, á jáde ń di wọn, àwa máa fi gbé wọn nínú.
Some of them will fall and stay in hell forever.
Gbogbo Muslim àwọn á jábọ́ sínú iná, wọn á jóná, wọn wà bẹ́ẹ̀ títí ayérayé.
Others will receive punishment
Àwọn kan á gba ìjìyà
and will get out of hell.
Wọn á wá jáde kúrò nínú. Ẹ má bá wà lẹ́yìn èèyàn.
Till when Allah intends mercy on whomever He likes amongst the people of hell.
Títí tí Allah máa ṣíjú àánú wo ẹni tó bá àrùn tó bá fẹ́ ṣíjú àánú wò nínú iná yẹn o.
He will order the angels
Allah máa wá pàṣẹ fún àwọn màláìka. Ẹ bá wa, ẹ̀yin èèyàn, ẹ bá wa gbọ́ bíbá dáadáa, ẹ ṣí etí yín dáadáa dáadáa.
To take out of hell
Káwọn màláìka máa mú àwọn èèyàn jáde láti inú iná. Ẹ máa bá wa gbọ́, iná fìràkù rèé o.
those who worshipped none but Allah alone.
Allah sọ fún àwọn màláìka kọ́ máa mú àwọn èèyàn jáde láti inú iná fìràkù, iná jáànámọ̀, àwọn tó jẹ́ Muslim tí wọ́n ń sin Allah nìkan. Ó ní káwọn màláìka máa mú wọn jáde. Ẹ tẹ̀síwájú.
The angels will take them out by recognizing them from the traces of prostrations.
Nípa ó já mi lára jẹ, màláìka máa mú àwọn Muslim jáde pẹ̀lú àmì dúdú wájú orí wọn tí wọ́n fi ń forí balẹ̀ fún Allah.
For Allah has forbidden the hellfire to eat away those traces,
Allah ti ṣe iná ní èèwọ̀ pé kò gbọdọ̀ jó bí wájú dúdú orí wọn.
So they will come out of the fire.
Àwọn Muslim àwọn máa jáde kúrò nínú iná. Yé, ẹ gbé sókè, ẹ gbé sókè.
It will eat away from the whole of human body except the marks of the prostrations.
Ó já mi lára jẹ. Iná máa ti jó àwọn Muslim gbogbo ara wọn, iná ti jó gbogbo ara wọn, jó ẹpọ̀n wọn, jó ojú wọn, jó ẹpọ̀n wọn, gbogbo ara wọn. Àwa kò ibi dúdú wájú orí wọn nìkan ni iná ò ní jó.
At that time,
Ó bá di àkókò náà,
They will come out of the fire as mere skeletons.
Ayé àwọn Muslim bá jẹ́, àwọn Muslim wá jáde kúrò nínú pẹ̀lú báńsá egungun ẹran, wọn ò lẹ́ran kankan mọ́, wọ́n ti jóná. Ìwọ ló wá kí wá ló fẹ́ fi lọ bá obìnrin 72 sùn? Ẹ rí i pé Muhammadu bá ayé ẹ̀yin Muslim jẹ́. Mr Adio, ẹ sọ sí ẹni tó bá kú sínú Islam, ó máa jóná nínú náà fìràkù. Allah ló sọ, àwa kọ́ la sọ.
Ẹ má jẹ́ kójú máa tì yín mọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá. Tó bá ti ń pè yín ní ẹlẹ́bọ, ẹ̀yin náà máa sọ pé ẹlẹ́bọ Sáúdí lẹ́yìn, ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá làwa, ìlú bàbá wa ni.
No, no, mo ti sọ Ọba lọmọ a ti sọ fún wọn pé tí wọ́n bá ti ń sọ fáwọn ọmọ Yorùbá pé ẹlẹ́bọ, káwọn náà máa pè wọ́n ní olórí burúkú Saudi.
Ẹ̀yin ẹlẹ́bọ Sáúdí ni yín.
Tó bá sọ pé ẹ yé ṣẹbọ mọ́, àwa náà á máa sọ fún wọn pé ẹ yé ṣe orí burúkú mọ́.
Ẹ ṣorí burúkú mọ́.
Orí burúkú ni kéèyàn kan wò ṣùnṣùn, kó ṣiṣẹ́ láàárọ̀ ọjọ́ ẹ̀, kó jẹ́ kówó yẹn, kó kó lọ ìlú mi, kó máa lọ fi lá òkúta ńbẹ̀, kó máa fi túnbẹ̀ ṣe, tó dẹ̀ ní òkúta nílùú tiẹ̀, kó gbé owó yẹn kó kó lọ sí ìlú ẹ̀, kó máa lọ yí òkúta pò, kó máa pariwo èmi nìyí àlá. Tá àlá bá jọ́ lọ́hùn, ibi gbogbo ló wà. So nǹkan tí ò sọnù ni wọ́n ń wá kiri. Ṣe làwọn Lárúbáwá gbé gèǹjẹ lé wọn lọ́wọ́, wọ́n gbé wàhálà fún wọn, wọ́n wá kó agbada wọn kó sí wọn ní abẹ́ pé kó máa yán, àwọn náà wá yán. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So the criterion tàwọn.
Yeah, ẹ káalẹ́.
Ẹ káàbọ̀.
Mo rí verse tí ẹ gbé sókè ọdún rẹ̀ ti discuss ẹ̀ pẹ̀lú àwọn kan tẹ́lẹ̀, so òun ni mo fẹ́ kí a jọ gbé yẹ̀wò. Dandan kọ́ ni ká gbọ́ra wáyé, but there are things tó yẹ pé ó lè yé ẹ̀yin kó má yé mi, ó dẹ̀ lè yé èmi kó má yé ẹ̀yin, but tí èèyàn bá fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ ńgbà míì, eléyìí tó ń jẹ́ òótọ́ máa jáde. Verse tí ẹ gbé sókè yìí, àti ibìkan ló ti ń bọ̀ kó tó di pé ó dé bí báyìí. So ibẹ̀ ni mi bá ti báyìí pé
Ó yá, ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé láti ibi tó ti ń bọ̀.
Báyìí pé verse la fẹ́ gbé yẹ̀wò tó ṣe pé bóyá a fẹ́ dìrẹ́ nìkan kan ni o.
Ẹ ṣàlàyé láti Ẹ ṣàlàyé láti ibi tó ti ń bọ̀ sà, ibo ibo lẹ ti fẹ́ gbé.
So ẹ jẹ́ á gbé láti verse 66.
Ibo tó ti ń bọ̀, ibo tó ti ń bọ̀. Láti 66, ok.
Bẹ́ẹ̀ni. Ṣé kí n kà á ń bí àbí ẹ máa kà á lọ́dọ̀ yín?
Ẹ̀rọ ayé máa bá yín gbé sí, kò lè tó yẹn. Quran chapter 9,
Èmi ní Yorùbá ń bí báyìí, bóyá kí n ka Yorùbá yìí.
Quran chapter 19 verse 66.
Ẹ gbé láti 66.
Ok, ẹ bá yín gbé jáde. Ó yá.
So ó ní ènìyàn máa ń sọ pé, ǹjẹ́ tí mo bá kú láìpẹ́, a ó tún mú mi jáde ní alààyè? Verse 67. Ènìyàn kò ṣe ìrántí ni pé àwa ni a ṣe ẹ̀dá rẹ̀ ní ìsíwájú nígbà tí òun kò jẹ́ nǹkan kan. Verse 68. Àti pé mo fi Olúwa rẹ búra, dájúdájú àwa yóò kó wọn jọ. Àwọn wo? Question wà ńbẹ̀ yẹn. Àti àwọn èṣù. Lẹ́yìn náà.
Àṣà ìtàn wà ń bẹ̀, Kò sí èṣù àṣà ìtàn. Kò sí.
Èṣù ló wà ní Yorùbá tèmi kà ń bí báyìí.
Irọ́ wa èkó Yorùbá tẹ̀ ń kà, bóyá Yorùbá tán tẹ̀ ní Ìlọrin, Yorùbá fake lẹ́ ń kà. So àwọn tí táwọn Fúlàní tẹ̀ nìyẹn. This is the correct Yorùbá, àṣà ìtàn, torí kò sí èṣù nínú Quran. Ṣe get? Àwọn nílẹ̀ Yorùbá a ní èṣù bíi èṣù Fúnkẹ́, ṣe understand? So kò sí nǹkan tó ń jẹ́ ṣàìtọ́nù bíi ṣàìtọ́nù Fúnkẹ́, ṣe understand?
Àwọn ṣàìtàn.
So èṣù yàtọ̀ sí ṣàìtọ́n.
Lẹ́yìn Lẹ́yìn àwọn adébẹ̀ abániwọ́ràn bá àrídá, the same thing náà ni.
Ṣàìtọ́n.
So Abániwọ́ràn bá àrídá.
Abániwárà kì í ṣe abániwọ́ràn. Ẹ ṣe sùúrù. Ẹ tẹ bá ṣe mistake, a máa correct yín sà. Àwọn nǹkan tí ẹ ò mọ̀, bóyá àwọn òfegè, bóyá àwọn ọ̀rọ̀ tó ti pa fún yín láti kékeré ló bá yín dàgbà, ẹ wá ṣèwádìí, ṣe understand? Abániwárà bá àrídá kì í ṣe abániwọ́ràn. Ọ̀ràn kọ́ ara ó ti yé yín. So bó ṣe ń kì í nìyẹn. So èṣù kò kì í ṣe ṣàìtàn. Tó bá yẹ pé ọ̀ràn ni èṣù máa ń báyàn wá, tí èṣù bá jẹ́ nǹkan burúkú, àní nídìílé èṣù, àní náwọn tó ń jẹ́ tó ń bá èṣù jórúkọ. Yorùbá gbọ́n, asmart náà. Nǹkan ò dáa, a dẹ̀ máa bá nǹkan tí ò dáa jórúkọ. Tí ó ti yé yín? Kò possible. Abániwárà bá àrídá. Ó yá, ẹ continue.
Lẹ́yìn náà, verse 69 àbí? Okay, then lè ń gbé láti verse 68 padà. Àti pé mo fi Olúwa rẹ búra, dájúdájú àwa yóò kó wọn jọ àti àwọn ṣèitán. Lẹ́yìn náà, dájúdájú a ó mú wọn pèsè Sí orí ìkúnlẹ̀ ní ẹ̀bẹ̀bá iná, ẹ̀bẹ̀bá iná. Then verse 69.
Ká tẹ̀síwájú.
Lẹ́yìn náà, dájúdájú, dájúdájú, a ó mú jáde nínú ìjọ kọ̀ọ̀kan, a máa separate wọn nínú ìjọ kọ̀ọ̀kan, èyíkéyìí tí ó le ní àyà kókó sí Àjọkẹ́ ayé. Lẹ́yìn náà, dájúdájú, àwa ló ní ìmọ̀, àwa ló ní ìmọ̀ jùlọ nípa àwọn ẹni tí wọ́n ní ẹ̀tọ́ sí ìjọ iná nínú àwọn ìjọ, nínú àwọn ẹmọ kan ti separate wọn.
Wọn ẹni wọ́n kọ́kọ́ kó wọn sí ẹ̀bàbà iná, àbí wọ́n fi wọ́n raná?
Bẹ́ẹ̀ ni, wọ́n kó wọn sínú iná. ẹ̀bẹ̀bá iná.
Ẹgbẹ́ ẹgbẹ́ Iná yẹn ò ní rà wọ́n, àbí?
Bẹ́ẹ̀ ni.
Òkè, iná yẹn ò ní rà wọ́n, kàn máa kó wọn sí ẹ̀gbẹ́ iná. Alright.
Bẹ́ẹ̀ ni, wọn àti wọnú iná.
Ẹ má worry, ẹ tẹ̀síwájú. Lẹ́yìn náà, dájúdájú, àwa nímọ̀ jùlọ nípa àwọn tó lẹ́tọ̀ọ́ jùlọ
nípa àwọn ẹni tí ó ní ẹ̀tọ́ sí ìyà iná.
wíwọ inú, sí wíwọ inú iná, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ tó tẹ̀síwájú, 71.
Then 71, kò sí ẹnìkan nínú yín àyàfi kí ó wọ̀
Ibo náà fẹ́ wọ̀? Ibo náà fẹ́ wọ̀?
Inú iná.
Ó ní kò sí ẹnìkan nínú yín, nínú àwọn wo?
Ẹ ṣe, nínú àwọn ìjọ tí ó ṣe tó le koko sí àyà, tó ṣe àyà koko sí Ọlọ́run.
Ìjọ wo? Tá a bá wo tafsiri aya yìí, ṣá máa bá bẹ́ẹ̀.
No, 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 ẹ fi tafsiri lẹ̀ o, ẹ fi tafsiri lẹ̀ o. Àyà tá ẹ
Eléyìí ò sọ̀rọ̀. Ẹ calm down. Bẹ́ẹ̀ bá ṣe ń wo, bẹ́ẹ̀ bá ṣe ń wo gbogbo kinní yẹn, gbogbo èèyàn ni ó ń refer sí, àbí?
Gbogbo èèyàn kọ́.
Nǹkan
Gbogbo èèyàn kọ́.
Ẹ ká tún padà sókè. Ẹ bẹ́ẹ̀ lẹ́gbẹ́ láti 66 ń bì. Ẹ kí n wò ó ní Ẹ ṣe sùúrù, ẹ má worry.
Ṣe rí?
Ẹ̀yin náà lẹ́gbẹ́ láti this is 66. Ó ní ènìyàn ń wí pé, ènìyàn wo? Gbogbo èèyàn ló ń sọ.
Ó yẹ wá ka 69.
Ẹ̀hẹ́n. Ṣé nígbà tí mo bá kú, gbogbo èèyàn ló ń sọ o, wọn yóò tún mú mi jáde.
Ẹ wá ka 60, ẹ wá ka 69.
69. Ṣé ènìyàn kò rántí pé dájúdájú àwa ni a ṣẹ̀dá rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí kò tíì jẹ́ nǹkan kan? So gbogbo èèyàn Gbogbo èèyàn ni wọ́n sọ o, gbogbo èèyàn ni wọ́n sọ.
Jẹ́ nǹkan kan.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú o.
Ẹ wá ka 69, ẹ ka 69, ẹ ka 69.
Nítorí náà, mo fi Olúwa rẹ búra, dájúdájú a máa kó àwọn ìyẹn, gbogbo àwọn èèyàn yẹn àti àṣà ìtàn, gbogbo àwọn èèyàn àti àṣà ìtàn, a máa kó wọn jọ. Lẹ́yìn náà, dájúdájú a máa mú wọn sí àyíká iná Jáànámọ̀ lórí ìkúnlẹ̀, gbogbo èèyàn pátápátá. Ẹ ká tẹ̀síwájú.
Then verse 69.
Lẹ́yìn náà, dájúdájú a máa wá mú jáde kúrò nínú ìjọ kan.
A máa separate wọn.
Ẹ farabalẹ̀ náà. Ṣe Àwọn tó fẹ́ mú jáde ni àwọn tí wọn ò ní jóná náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe bí the same thing, ó kọ́kọ́ kó gbogbo wọn, ó kó wọn dà sí níbi nǹkan tá à ń kà ń bí.
Ó kó wọn pọ̀.
Ó kó gbogbo wọn pọ̀ sí ẹ ẹ ó kọ́kọ́ fi wọ́n raná.
Ẹ̀bẹ̀bá. Ẹ̀bẹ̀bá ná.
Ó fi wọ́n raná, ẹ ń fi wọ́n raná, àbí? Ó wá ní lẹ́yìn náà, dájúdájú a máa mú jáde nínú ìjọ kọ̀ọ̀kan ẹni tí ó le jùlọ nínú wọn níbi ẹ̀ṣẹ̀ dídá.
Ẹ tẹ́ bá tún ṣíṣá.
Ẹ mọ̀ pé ó ti kó gbogbo àwọn èèyàn jọ, ó wá
Ó máa wá mú jáde, separation ti wáyé ní verse 69.
Kò separation ti ṣe bí òun ló ṣì ń explain bí ẹ ṣe sùúrù náà. Ó kó gbogbo èèyàn jọ, ó wá ní nínú àwọn èèyàn tí wọ́n kó jọ yẹn o, àwọn tó wá ń dẹ́ṣẹ̀ jù, àwọn tí ó jẹ́ pé lẹ́yìn náà, dájúdájú a máa mú jáde nínú ìjọ kọ̀ọ̀kan ẹni tí ó le jùlọ nínú wọn níbi ẹ̀ṣẹ̀ dídá. Àwọn tó dá ẹ̀ṣẹ̀ jù, á wá máa tún kó wọn níbẹ̀, àbí?
A máa separate wọn ẹ.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú. 70. Ó wá ní lẹ́yìn náà, dájúdájú àwa nímọ̀ jùlọ nípa àwọn tó lẹ́tọ̀ọ́ jùlọ sí wíwọ inú iná, àbí? Tó ń yé wa sà?
Bẹ́ẹ̀ ni, nínú àwọn ìjọ méjèèjì.
Alright.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ẹnìkan nínú yín àfi kí ó débẹ̀. Ibo ni wọ́n fẹ́ dé? Àti pé kò sí ẹnìkan nínú yín yẹn, nínú àwọn wo?
Nínú àwọn ìjọ tó yọ kúrò, tó separate, tó jẹ́ aláyàkókò nàkí.
Ó di dandan kí ó ṣẹlẹ̀ lọ́dọ̀ Olúwa rẹ̀. Ó ní kò séèyàn kankan nínú wọn àfi kán débẹ̀. Kò séèyàn kankan, ó láyà o, ó ṣe dáadáa, ó ṣe dáadáa, wà á kọ́kọ́ débẹ̀. Tẹ́ ẹ bá ẹ jẹ́ ká tẹ̀síwájú o, torí 71 la ṣe dúró àti di 72. 72 ló máa jẹ́ kó yé yín dáadáa. Lẹ́yìn tí gbogbo wọn bá ti dénú náà, kò séèyàn kankan nínú yín àfi kó débẹ̀. Ó wá ní 72, wá ní lẹ́yìn náà, lẹ́yìn tẹ́ bá débẹ̀, lẹ́yìn tẹ́ bá wọnú náà yẹn, a máa gba àwọn tó bẹ̀rù àláùlà. Ẹ máa kọ́kọ́ wọ inú iná lẹ́yìn tẹ́ bá Oh my
No. Kí ló dé tẹ̀ ń túbà? Ẹ jẹ́ n padà sẹ́yìn.
Kí ló dé táwọn mùsùlùmí, ẹ ṣe sùúrù, ẹ má bínú, Mr Criterion, ẹ má bínú, Mr Criterion, mo try láti fẹ́ wò Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ má worry.
Ìjọba ní ṣe sùúrù, máa ṣe sùúrù.
Mo fẹ́ wò bóyá mo lè rí bí a neutral person this time around. Mi ò fẹ́ èèyàn tí ó jẹ́ mùsùlùmí, àmì tí kò kì í ṣe mùsùlùmí, Tó jẹ́ bóyá ọmọ Yorùbá, mò ń wá èèyàn tó máa jẹ́ bí neutral person tó lè give judgement sí nǹkan tó wà níbí. You understand?
Tó jẹ́ mùsùlùmí àbí tí ò kì í ṣe mùsùlùmí?
Because Tí kò kí ń ṣe mùsùlùmí, tó dẹ̀ kí ń ṣe ọmọ Yorùbá.
Ṣẹ́rí Ṣẹ́rí Ṣẹ́rí, ẹ jẹ́ ṣàlàyé nǹkan kan.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Ẹ ṣe sùúrù, the criterion, ẹ ṣe sùúrù.
Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ mo máa fún yín time tẹ́ máa ṣàlàyé nǹkan tẹ́ fẹ́ ṣàlàyé.
Ẹ ṣe máa dá yín lóhùn sẹ́ mo ní ẹ ṣe sùúrù.
Bóyá kí Kírísítẹ́nì náwó ká gbé yín sókè, ẹjọ́ kò sí time fẹjọ́ rírò.
Kò sí Kò sí ẹnìkan nínú yín àyàfi kí ó débẹ̀.
Ah, so Christian ni ó máa ṣe ìdájọ́?
Ah, mi ò pé o ẹ calm down now. Ṣebí kìíní ìdájọ́ ń kà kìíní sọ wípé kò sí èèyàn kankan nínú yín àyàfi kí ó dé inú iná.
Ọ̀yà, mo wà pẹ̀lú yín.
Tó bá jẹ́ wípé àwọn ẹlẹ́ṣẹ̀ nìkan ni wọ́n fẹ́ dénú iná, Mr Criterion, kò tún wá ní sọ ní 72 wípé lẹ́yìn tí ẹ bá dénú iná, a máa gba àwọn tó bẹ̀rù Allah là. Ṣé àwọn tó dẹ́ṣẹ̀ yẹn, ṣé wọ́n tún fẹ́ gbà wọ́n là ni?
Ẹ ṣe pẹ̀lú question yẹn. Ṣé kí n dá yín lóhùn?
Ẹ dá mi náà, mo ń gbọ́.
Ẹ ṣe. Ah, ṣe rí the main point gangan, torí ẹ̀ mo ṣe ní ká bẹ̀rẹ̀ láti 66. The main point kìíní àwọn gan, ó bẹ̀rẹ̀ láti 69. Separation ti wáyé láti 69 yẹn, àti separate àwọn tá a fẹ́ fìyà jẹ. Ṣe rí 70
Separation tó wáyé, Mr ẹ̀yin lẹ ò get ẹ̀ sà.
Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ n délẹ̀, ẹ jẹ́ n délẹ̀.
Separation tó wáyé yẹn, òun ni wọ́n explain fún wa ní 72 b. Tẹ́yìn bá sọ pé separation ti wáyé bẹ́ẹ̀ ṣe sọ, àwọn wo wá ni wọ́n Ẹ farabalẹ̀ sà.
Ṣé nǹkan 72 fún yín?
Separation ti wáyé, àwọn ẹlẹ́ṣẹ̀ ni wọ́n kó sínú iná, àbí ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Nígbà táwa dé 72 yìí, ó tún wá ń sọ wípé lẹ́yìn náà, a máa gba àwọn tó bẹ̀rù Allah là.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn tó bẹ̀rù Allah Ah, oh my, ibo nìyẹn wà nù kínní sà, nínú ayàtàkà yìí sà?
Lórí ìkúnlẹ̀ lẹ́bẹ̀ẹ́ bá ná. Ẹ ṣe, ẹ rí i pé word tó tẹ̀lé nínú 72 yẹn náà.
Ẹ ò lè Ẹ má fi kún ọ̀rọ̀ Allah sà.
Ẹ ní sùúrù.
72 yìí sọ wípé lẹ́yìn náà, 71 ní kò sẹ́nìkan nínú yín àfi kó débẹ̀, kó dénú ná. Ó ti di dandan.
Ìyẹn àwọn aláyàkókò nàkí tó ṣàyàkókò nàkí sọ́nà.
Ẹ ṣe sùúrù sà. Ẹ ṣe sùúrù. Ó ti di dandan kó ṣẹlẹ̀ lọ́dọ̀ Olúwa rẹ̀ Allah ní gbogbo yín lòun máa kó sínú ná. Lẹ́yìn tóun bá ti kó yín sínú ná, wá ní lẹ́yìn náà, a máa gba àwọn tó bẹ̀rù Allah là. Ṣe bínú àwọn tó
Lórí ìkúnlẹ̀ lẹ́bẹ̀ẹ́ bá ná.
Ibo nìyẹn wà sẹ́ẹ̀?
Ẹ ṣe, ẹ̀yin lẹ̀ jẹ́ ń délẹ̀. Ṣe rí verse yìí gangan clear, verse tẹ kàtọ́ sí 72. Àwọn tó náà máa gbàlà, òun làwọn tó jẹ́ pé dáwọn kúnlẹ̀ lẹ́bẹ̀ẹ́ bá ná, wọn àti ìwọ ná. Àwọn tó náà sọ pé kò sí ẹnìkan nínú yín tí ò ní wọ̀, òun làwọn tó náà ti separate pé a máa yọ jáde àwọn tó jẹ́ aláàkókò nàkí sọ́nà.
Àwọn èyí tẹ́ ẹ sọ ìsáà lè rí inú tafsir sà, kó má jẹ́ pé bóyá ìyìnlẹ̀ kan sọ̀rọ̀, because nǹkan táwa sọ Ayé Àlùkùránì àwa ti ẹ ṣe sùúrù.
Ṣé báyà Quran làjọ ń kà? Ṣé wàá rí?
Lẹ́yìn tá a ka Quran yìí, a tún ka hadith tó explain kínní yìí dáadáa, tó explain event yìí dáadáa tí Muhammadu ṣàlàyé fáwọn àwọn sàhábà.
Èmi ò bá tàdí tiwa o, mi ò believe nínú pé bóyá àdìsí àbí nǹkan kan.
mo Ẹ believe nínú hadith?
Àtọ́ ayé àlùkò tèmi ń kà yìí, ó clear pa.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe sùúrù sà.
Bọ̀ mi mọ bí tẹ́ fẹ́ twist ẹ̀ sí o.
Ẹ ṣe sùúrù sà, ẹ má rush. Ẹ ò believe nínú hadith rárá, because bá a ṣe ń bí màá ti ń ṣe ń ka kínní ìtajọ́ ń jiyàn yìí, hadith yẹn explain ẹ̀ bọ̀, ẹ sọ pé ẹ ò believe nínú hadith rárá.
Àtọ́ eléyìí clear sí mi.
Ṣé ẹ lè fún wa ní wákàtí 5 tẹ̀ ń kí nínú Quran?
Ó wà ń bẹ́ẹ̀, it's a matter of time, kò ṣe topic tí mo bá wà nìyẹn.
Tó bá wà, ìdí tí mo fi ń sọ eléyìí ni pé gbogbo àwọn wákàtí 5 tẹ̀ ń kí, inú hadith ló wà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe gúúsù.
Márààrún pé sínú Quran gérégé, bọ̀ kò ṣe topic tí mo bá wà nìyẹn.
Tó bá wà, ẹ mú wá, ẹ mú wá nu Quran.
Má ṣe fún yín láwọn verse yẹn ni, kò ṣe topic tí mo, it's a matter of time, má ṣe fún yín láwọn verse yẹn ni.
Ẹ mo ń bọ̀.
Eléyìí topic yìí gangan
Ẹ má worry, ẹ dúró, ẹ ṣì wà ń bẹ̀. Mr. Tunji, ẹ tan mic.
Ẹ jẹ́ kí n sọ ibi tó wà. Ẹ jẹ́ kí n sọ ibi tí wákàtí 5 wà.
Ẹ sọ ibi tó wà.
Ẹhẹ́n. Ẹ kalẹ̀, ms bàbá, ẹ kalẹ̀.
Ẹ káàbọ̀.
Mo ti wà ń bíbá yìí tipẹ́ tó bọ̀. Tẹ́ ẹ bá pè mí, èmi ò kì í sọ̀rọ̀. Ẹ rí i pé lọ́jọ́ tí mo wá náà, tẹ́ ẹ bá pè mí, màá tó sọ̀rọ̀. Bọ̀ tí mo rí pé ẹ pè mí, ẹ
A ti pè yín báyìí, ẹ má tún waste time. Ibo ní wákàtí 5 wà sà?
Ẹhẹ́n. Ó wà ní Quran chapter 17.
Quran chapter 17 verse kínní?
Verse 78.
Quran chapter 17 verse 78, òun lélẹ̀. Iṣẹ́ máa bá wa kà á àbí ká ẹ bá wa kà á?
Ó ní bisimilahi rahman rahim, aqimi salata liduluki shamsi ila gasaqi layli wa qur'an al-fajr inna qur'an al-fajr kana mashhudan. Ó ní aqimi salata liduluki shamsi. Duluki shamsi tó ń sọ, ó bẹ̀rẹ̀ láti súrì, láti aago 12, ní nǹkan bí aago 12 sago 1 wá sílẹ̀ tó fi dé ìgbà tóòrùn bá fi ń wọ̀, ìlà gásàkì láìlì, tóòrùn bá fi ń wọ̀. Ó túmọ̀ sí pé irun méjì ló wà mẹ́rin tẹ́ẹ̀kì.
Súrì àtàsírì ó dé ní. Now ó wá ní wọ́kùrọ̀ ẹ̀, ó ní tó fi di alẹ́ alẹ́ yẹn, mọ́gùrùbì àti lailun, which is ishai, wọ́kùrọ̀ anrẹ fajiri, kéèyàn wá ka alukurani nínú irun fajiri, káàní mọ̀ṣẹ́ òwò dàn àwọn ọlọ́wọ́n bá jẹ́rìí sí yẹn, ìyẹn sure.
Nǹkan tó nǹkan ẹ ṣe ẹ ṣe sùúrù sà.
Now tí ò bá tí a bá wá gbà ipe bó ṣe jẹ́ nìyẹn, torí irun fajiri yẹn kóòrùn tó yọ láàárọ̀, ó dé ní Súrì ó dèjì, asírì ó di mẹ́ta pẹ̀lú gbogbo ẹ pé síbí bá.
Ẹ ṣe ẹ ṣe sùúrù ooo. Ẹ ṣe sùúrù. Ah. Ah. Ah, tá a bá sọ pé kí ẹ ṣe sùúrù, ẹ máa ṣe sùúrù.
Ẹ̀yin mùsùlùmí, ẹ máa try láti máa ní sùúrù, ẹ kàn máa calm down, ẹ jọ̀ọ́. Díẹ̀ díẹ̀ ni.
Nǹkan tó wà
Díẹ̀ díẹ̀ ni, ẹ máa mú díẹ̀ díẹ̀. Ṣé ẹ ti gbọ́?
Àti gbọ́, àti gbọ́ mà.
Ms bàbá, ẹ gbóhùn sókè sà.
Nǹkan tó wà nínú áyà yìí kò sọ gbogbo èyí tẹ́yìn sọ yìí. Ẹ̀yin ni ẹ̀yin interpret ẹ̀, bí a kì í ṣe mú tí wọ́n wá látọ̀dọ̀ yín. Ẹ̀yin lẹ́ ń interpret ẹ̀. Ó ní gbé ìrun kíkí dúró nígbà tí oòrùn bá yẹ̀ tàrí títí di ìgbà tí alẹ́ yóò fi lẹ́. Kò sọ wípé àsìkò báyìí ẹ kírun kan, àsìkò báyìí ẹ kírun kan. Nǹkan tẹ́lẹ̀ yìí sọ ni pé ẹ gbé irun dúró. Ẹ jẹ́ ẹ jẹ́ Ẹ jẹ́ kí n délẹ̀ bàbá yìí, ariwo kan wá látọ̀dọ̀ yín.
Ìgbà wo lòrùn yẹ àtàrí sà?
Tí wọ́n bá sọ pé kẹ́ ẹ gbé ìrun dúró nígbà tí oòrùn bá yẹ̀ tàrí títí di, ṣé ẹ máa máa kírun yẹn lọ ní ẹ ní tẹ́ bá kí zubui, ṣé ẹ ní dúró, ẹ máa máa kírun yẹn lọ títí di ẹ kí zubui, zur, asri, ṣé ẹ máa máa kí lọ bẹ́ẹ̀ ni? Ṣé bí ó ní àti pé ìrun zubui, dájúdájú ìrun zubui jẹ́ ohun tí yóò jẹ́rìí sí, tí àwọn màláíkà alẹ́ àti ọ̀sán yóò jẹ́rìí sí. Eléyìí yóò sọ pàtó iye àkókò wákàtí tẹ́ ẹ máa kí, kò sọ. Àmọ́ tẹ́ bá dénú hadith, hadith yànnàná ẹ̀, àsìkò tẹ́ máa kí zuri, àsìkò tẹ́ máa kí zuri, àsìkò tẹ́ máa kí asri, àsìkò tẹ́ máa kí Maghrib, àsìkò tẹ́ máa kí ishai. So Quran nìkan ṣàlàyé pé ẹ kírun, but kò sọ àkókò. Hadith ló sọ àkókò. Báyìí sí, that same hadith, òun ni Mr Criterion, òun ni wọ́n ń sá fún.
Ẹ mute mi now.
Ẹ wò.
Ẹ mo ń mute, mo ń mú ẹ jẹ́ kí ní ìgbé yín Mr Túnjí.
Ẹ lọ sí ó sọ time.
Ẹni sùúrù.
Mo ń bọ̀.
Ẹni sùúrù.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Èmi mo mute yín, Mr, mo ń bọ̀, Mr Túnjí, èmi mo mute yín. Reason tí mo ṣe mute yín ni pé tẹ́ ẹ bá tan mic, ariwo wà lọ́dọ̀ yín. Mi ò lè máa sọ̀rọ̀ kí mic yín wà on, ariwo wà lọ́dọ̀ yín. So tí n bá ti ní kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ wá tan mic, ẹ wá sọ̀rọ̀. Nǹkan tó gbé wa dé ibí yìí ni wípé ẹni yẹn, Quran tá a kà í pé gbogbo mùsùlùmí máa jóná yẹn, mo sọ fún wọn pé hadith ó explain ní aya yẹn better. Àwọn wá sọ pé àwọn ò believe nínú hadith. Ṣe ti understand pé mo wá ní bí wọ́n pé ó da, ibo ni wọ́n ti ní kẹ́ ẹ kírun wákàtí 5 nínú Quran? Ẹ̀yin dẹ̀ wá sọ pé ẹ gbé aya yìí wá, aya yìí ò dẹ̀ sọ wákàtí 5. Aya yìí kàn sọ pé ẹ gbé ìrun dúró lásìkò tí òòrùn bá yẹ̀ tàrí títí títí di alẹ́. So ṣé ẹ máa kírun yẹn lọ ni? Kò fi timing sí i. So nǹkan tí mò ń sọ fún yẹn gan nìyẹn. Èyí tó fún wa ní timing ní kẹ́ gbé wá. So yẹ ká padà sí di Quran yẹn. Olówó Èkó, mi mọ̀ bóyá ẹ wà ń bẹ̀.
Mo wà ń bí báyìí. Time ìbéèrè tèmi béèrè ni pé time wo ni òòrùn yẹ̀ tàrí? Mr Ms.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo wà pẹ̀lú yín, mo ń bọ̀. Mo ń pẹ̀tọ̀ ọmọ kan bì. So time tí òòrùn yẹ̀ tàrí, ìrọ̀lẹ́ ni
Ah, ah, ọmọ Yorùbá ni yín náà.
Ṣọ̀sán ni.
Bẹ́ẹ̀ ni sà. Tóòrùn bá nǹkan tó ń pè ṣé kí n ṣàlàyé?
Tó òòrùn tóòrùn bá yẹ̀ tàrí, òòrùn ìrun mélòó? Ẹ farabalẹ̀, ìrun mélòó ni ẹ̀ ń kí lọ́sàn yẹn?
Ẹ náà, ẹ tiẹ̀ jẹ́ ká kọ́ ṣàlàyé yẹ̀tàrí náà.
Ẹ má jẹ́ ká waste time, Mr. Kíní yóò explain, kò fún wa, àyà yẹn ò ṣàlàyé wákàtí 5.
Kò lè waste time, ó kàn lè yé wa ni.
Irọ́, ó gbọ́. Nǹkan tá a fẹ́ ni pé hadith explain àwọn mo lè gbé jáde fún yín náà, àkókò tó máa kírun kọ̀ọ̀kan.
Ṣé
Eléyìí ò sọ, Kùránì ò sọ.
Ẹ Kùránì sọ, ẹ jẹ́ ó máa yé nsìn, à ní waste time rárá. Ṣe rí yẹ̀tàrí, tóòrùn bá tí ó tó bá tó nǹkan bíi 12 sí 1 yẹn, òòrùn máa wà ní dé, àbí òjìji èèyàn máa wà ní déédéé èèyàn báyìí. Kò tí ì yẹ̀tàrí nìyẹn, ó wà pẹ̀lú èèyàn. But tó bá rọra yẹ̀tàrí díẹ̀, ìrun àkọ́kọ́ ti bẹ̀rẹ̀ nìyẹn tó mention, ó di time àkọ́kọ́ nìyẹn. Ó wá sọ kinní kan, ó lo èdè kan, Ó ní àkíní sọláta lí dùlúkì ṣámsì, dùlúkì ṣámsì ní títà àkọ́kọ́ yẹn kó yẹ tàrí ìlà gásàkì láìlì títí. Ó túmọ̀ sí pé ńgbà tẹ bá kí yẹn, ẹ̀ tún kí míì náà ní táìmù yẹn. So méjèèjì tí ò wáyé wa yẹn, bóyá ká lọ sí Quran chapter 11 verse 114, àátún rí mbẹ́, àárí méjèèjì mbẹ́, méjèèjì tó wà mbẹ́ yẹn, kó tó wá kan ti alẹ́ títa alẹ́ náà bá tún yanjú, àtún lọ síbòmíì náà tí márùn-ún yẹn máa fi pé.
Mr. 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 Tunji, Mr. Tunji, ẹ má jẹ́ ká máa stress ara wa. Ẹ fẹ́ máa fi ẹ ṣe ẹ ṣe ẹ ṣe sùúrù náà.
Kó ṣe rí láì lo láì lo àdìs. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́, má bínú, ẹ má bínú, Mr. MS. Láì ní lo ṣe rí àdìs yẹn, báwọn kan ló kọ, àwọn kan dìde, wọn kọ, wọn tún nǹkan tó wà ní máìdì tiwọn, òun ni wọ́n gbé kalẹ̀. Ṣùgbọ́n Kùrìánì kò ní parọ́, Kùrìánì ti ṣàgbékalẹ̀ títí ẹ̀ márùn
Ẹ ṣe sùúrù sẹ́.
Ẹ jẹ́ kí n back Mr. Tunji. Wọ́n ní Quran nìkan.
márùn yẹn máa pé.
Mr. Tunji, bẹ́ẹ̀ ni wọ́n ní Quran nìkan làwọn máa ń lò. So ṣé nínú Quran, ṣé Allah sọ iye àwẹ̀ tó máa gbà, iye àwẹ̀ Ramadan tí wọ́n máa gbà nínú Quran?
Ó wà ń bẹ̀ dáadáa.
Ó sọ.
Ok, ẹ ṣe lè fi hàn wá ká tí ẹ ká tó wò yẹn náà.
Ó wà ní ó wà ó wà ní Quran chapter 2.
Àti tí irun tẹ́sí ẹ ti fẹ́ yọkan hàn wá. So
Suratu Baqara.
Chapter 2.
Ṣé ẹ̀ kí ń kà rárá? Mi ìrú pé ẹ̀ ń ṣe research yín rárá o.
Ṣé ń gbọ́ mi? Quran chapter 2
Verse 183.
Verses 183 to 184.
Torí ọmọ ẹrú tó sọ pé ṣáà kì í ka Quran rárá, jẹ́ kí n sọ verse kó lè mọ̀ pé gbogbo ẹ̀ la mọ̀. So ẹ get, ẹ jẹ́ n bá yín gbé jáde.
Ọmọ Yorùbá ni, ẹ má máa bí ebu, kò dáa, ẹ jọ.
Mi ah, ṣé kì í ṣọmọ ẹrú ni?
Wọn bá yín rí, ṣé ẹ kì í ṣe ìbẹ́rù Allah nìyẹn, ẹ̀mọ́ tó máa Abdul ni, ẹrú ló ń jẹ́ Abdul.
Abdul ni náà.
Aláṣẹ lówó rí ẹrú ni.
Dandan kọ́ ni kí Yorùbá sin òòṣà tàbí kó sin nǹkan kan.
Ṣe ẹ ẹ jẹ́ ká ẹ jẹ́ ká lọ tún nǹkan tó wà
No, ẹrú Allah ní ṣé kílẹ̀ bínú sọ̀rọ̀ ẹ̀ wọ́n lè
Ka Quran, Quran.
lẹ, ẹ fi gbogbo àwọn yẹn lẹ̀. Mr. MS, ẹ jẹ́ ká lọ síbi táwọn.
Má ṣì máìkì ẹ, ọmọ ẹrú tó ń jẹ́ recitation. So Túnjí, Mr. Túnjí, ẹ ní láti máa bínú, ẹrú ni yín, ẹ̀yin náà máa ń sọ ẹrú.
Àmì Ọjọ́ mo wá rí pé mi ò kì í bínú, kódà kẹ́ bú mi, kẹ́ ṣépè fún mi, mi ò kì í bínú rárá.
Àwọn sọ pé ní ìtumọ̀ ẹrú ni, so ààbò yín.
Bóyá tí mo bá kúrò ń bẹ lọ́dọ̀ yín lé ni màá mú màmá wa yẹn wá sílé.
Òun ni ó ti wà níbẹ̀. Ó yá.
Ẹ ká.
Ẹ̀yin lẹ sọ pé Allah dárúkọ iye àwẹ̀ tẹ́ máa gbà ń bí. Òun ni mo ti bá yín gbé, ẹ kà á.
Ẹ lọ sí verse 184. Ó ní fasting for a limited number of days, so whoever among you is ill or on a journey on a journey, then an equal numbers of other days are to be made up, and upon those who are able to fast but with hardship, so a ransom as substitute of feeding a poor person each day, and whoever volunteers good, it is better for them, but to fast is best for them, is best for you if you only know.
Ibo ló ti dárúkọ dates yẹn bí?
Oṣù ibo ló ti sọ oṣù? Ẹ sọ fún wa, ibo ló ti sọ 30 days?
Ibo ló ti sọ iye dates yẹn?
Ẹ òun náà mo sọ the month of Ramadan.
Ẹ sọ fún wa, ẹ ti sọ fún wa ń bẹ òun dà.
Ẹ gbọ́ ni, the month of Ramadan, ó túmọ̀ sí pé oṣù kan ni the month.
Ló ti tún ẹni sùn sẹ́yìn lẹ́ ń fi ẹyọ oṣù kan sí ni, kò yé wa náà. A níbo làlá sọ nínú Kùránì pé ẹ gbààwẹ̀ 30 days, ẹ gbààwẹ̀ 29 days?
Bẹ́ẹ̀ni.
Torí àwa mọ̀ pé àdìsí ló sọ. Ẹ fi hàn wá nínú Kùránì, ẹ dẹ̀ ní ká ṣe àyín ṣe. Ẹ máa gbọ́ ìdí ni pé ẹ lẹ máa gbọ́, kò sí Muslim tó lè ní Kùránì nìkan ló máa lọ. Àwọn tó gba àdìsí wa náà ló gba Kùránì wa. So ẹ fi hàn wá nínú Kùránì tó sọ pé ẹ gbààwẹ̀ 29 day o, ẹ gbààwẹ̀ 30 day o, ẹ fi hàn wá. Ẹ ṣe.
Ok, ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ṣé mo lè sọ̀rọ̀?
Lóhùn sókè.
Ẹ ṣe mà. Nínú gbogbo oṣù tó wà, wọ́n ní Muharram, oṣù àkọ́kọ́ nìyẹn, Sọfar oṣù kejì, Rọ̀bílẹ̀ Awal, Rọ̀bílẹ̀ Thani, Jumada Awal, Jumada Thani, Rọ́jàb, Shaban, Ramadan. Oṣù kan ní oṣooṣù ní gbogbo àwọn oṣù yẹn.
Ẹ bá yín sọ pé kò ń ṣe Ramadan. Ibo ló ti ní ẹ gba àwẹ̀ 29 days, àwẹ̀ 30 days? Aṣáàmọ̀ pé òkè bí àpẹẹrẹ ń sìn, ẹ wo àgbà tó ní kọ́ gbàwẹ̀ lọ́jọ́ Monday Monday. Aláwọn Muslim tó ní ànábì gbàwẹ̀ lọ́jọ́ Monday Monday o, àní àwẹ̀ tó wọ́n ní kílé tó ṣe ń gbà ó ní nítorí pé àwọn Júù gbà, Abraham ó sọ gbogbo ẹ̀, àdìyàn ó wà ní àdìs. Àwa ń béèrè pé ibo ló wà ló ti sọ nínú Kùránì pé ẹ gbà àwẹ̀ 29 days, àwẹ̀ 30 days, àyìn àwẹ̀ Ramadan? Àdìsí sọ, Kùránì ò sọ. Báwo la ṣe wá fẹ́ tẹ̀lé Kùránì nìkan? Ẹ má kàn ṣàròyé pé kẹ máa fi ìròrí ti yín gbé nǹkan tí Kùránì sọ, tádìsí sọ làwa máa ń gbà. Ṣẹgbọ́n.
Okay, man, ẹ jọ̀ọ́ Gbogbo oṣù tẹ́
185. one eighty five. Ó ní ṣáàrù.
Ẹ jẹ́ kó délẹ̀. Ṣé tún fẹ́ kó gbà bùnmí ni? Ok, ẹ ṣe.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi sà? Kí ló ṣáàrù? Kí ló jẹ́ ṣáàrù now? Ṣé ń gbọ́ mi sà?
Gbọ́ yín àti ẹ̀gbọ́n mi tàyí tí ń pọ̀ jù ẹ̀mí gbẹ̀dá tún jì.
No, ẹ dá mo béèrè ni mo ní kí ló ń jẹ́ ṣáàrù.
Olóòlè ké wà gbọ́.
Abéèrè abéèrè ìbéèrè lọ́wọ́ yín.
Rárá, àgbà Yorùbá ni wà náà.
Ẹ fún wa ní ẹ fún wa
Ṣáàrùn oṣù ló ń jẹ́ bẹ́ẹ̀, kò kí ń ṣe ọjọ́. So ìdí nìyẹn.
Ibo ló ti sọ wípé ibo ló ti
Wọ́n wá ní ṣáàrù Ramadan, oṣù kan ní, kò tó pé 29 tàbí nǹkan kan, nǹkan tó sùn yẹn bá jẹ́ ní oṣù ẹyọ kan, òun ló ń jẹ́ Ramadan, ṣáàrù Ramadan. So yaumun ọjọ́, ayamun àwọn ọjọ́.
Kò sọ iye nǹkan tẹ́ ẹ̀ sọ
Ó sọ ó sọ ní 185 sir. Ṣáàrù Ramadan, oṣù ẹyọ kan nìyẹn, oṣù kan ni, kò pé méjì, kò dẹ̀ ṣe ọjọ́ kan, yaumun lọ́jọ́.
Ẹ calm down.
Àwọn yẹn náà.
Ẹ ṣe sùúrù bàbá yìí, ẹ calm down. Oṣù kan, Ramadan is the month in which the Quran was revealed. Ibo ni ó ti sọ wípé ẹ gba ààwẹ̀ 30 ọjọ́ tàbí 29? Nǹkan tá à ń bí nìyẹn. Ramadan orúkọ oṣù ni. Ìbéèrè tí wọ́n bí ní pé because hadith ó tún yànnàná ẹ̀, ó ní 30 ọjọ́ tàbí 29. Ẹ̀ hàn pé hadith sọ, a kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé there is no way tẹ́ fẹ́ dúró lórí Quran without the hadith. Ìdí tá a dẹ̀ fi ń sọ eléyìí ni wípé àyà Quran tó sọ pé gbogbo ẹ̀yin mùsùlùmí máa jóná, ẹni tá a jọ ń sọ̀rọ̀ yẹn ó sọ pé kò kí ń ṣe mùsùlùmí, wípé àwọn
Ms ẹ jẹ́ sá, ẹ fún àwọn èèyàn lẹ́rìí. Ẹ fún ní pòrùntù ni wọ́n, ó ní wọn ò mọ nǹkan kan ló ń jẹ́ kó máa sọ bẹ́ẹ̀. Màá ṣe lọ́la, ẹ máa rí fídíò yẹn lọ́la.
Ọ̀dọ̀ táwọn tí wọ́n ti gbàdí sọ.
Olówó Èkó Olówó Èkó, ẹni sùúrù. Àwọn comment section yìí, even though wọ́n ń ka oṣù Ramadan, ẹ̀yin tún ṣe àmì àmì àmì. Ṣé wọ́n ń ṣàdúrà ń bẹ̀ ni? Ẹ̀yin comment section yìí, ẹ nágbára o. Ah, wọ́n ń ka oṣù Ramadan, ẹ wọ́n kà á ní kéwú, ẹ tún ṣàmì.
Nǹkan nǹkan tó wà Ẹ máa gbọ́ o, ó ní narrated by Ibn Umar.
Wọ́n ṣàlàyé pé
I heard Allah's messenger saying,
wọ́n lọ́wọ́n gbọ́ tí Mọ́mọ́dù òjíṣẹ́ Allah sọ pé ọ̀rọ̀ tí Mọ́mọ́dù bá dẹ̀ sọ, ọ̀rọ̀ Allah ni. Ẹ tẹ̀síwájú.
When you see the crescent of the month of Ramadan,
Tí ẹ bá ti rí òṣùpá tó ti yọ, tó ti lé téńté, ìyẹn oṣù Ramadan, oṣù àwẹ̀, Wọ́n ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbàwẹ̀, kẹ́ ẹ máa fi ebi panú, kẹ́ ẹ má jẹun.
start fasting. And when you see the crescent of the month of Shawwal,
Wọ́n ní tẹ́ ẹ bá ti wá rí òṣùpá tó ń jẹ́ ti Ṣàwà
stop fasting.
nínú oṣù Ṣàwà, wọ́n ní àwẹ̀ títán nìyẹn, kẹ́ dáwẹ̀ dúró.
And if the sky is overcast,
Wọ́n ní tí ojú ọjọ́ tó bá ti rí bákan tó dá fún yín,
then regard the month of Ramadan as 30 days.
wọ́n ní kẹ́ ẹ bọ̀wọ̀ fún oṣù Ramadan kó jẹ́ ọgbọ̀n 30. Ṣe pé lè sọ, ó sọ fún yín gbàm. So ibo ni a ti máa rí Quran tóun náà sọ tiẹ̀ pé ẹ lọ gba àwẹ̀ Ramadan 29 o, 30 o, 28 o? Nǹkan tá a fi ń sọ fún yín, ọ̀rọ̀ tí Muhammadu bá dẹ̀ sọ, ọ̀dọ̀ Allah ló ti wá. Ẹ lè mọjú, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, Mr.
Tẹ̀rí
Tunji. Ẹ lè mọjú Sahih Bukhari lọ, ẹ lè mọjú Sahih Muslim lọ nínú Islam. Kò sí bí ẹ ṣe lè fẹ́ràn Islam tó, ẹ fẹ́ràn Islam tó Sahih Bukhari àti Sahih Muslim. Gbogbo bẹ ṣe ń ṣàlù àlá, bẹ ṣe ń pè ń, inú àdìsí ló wà. Tẹ bá fẹ́ rí bẹ ṣe ń pè ń, Allah kọ́ ló sọ bẹ ṣe ń pè ń fún yín, Muhammadu kọ́ ló sọ, arákùnrin kan ló lálàá ló sọ fún Muhammadu, Muhammadu níbẹ̀ náà nìkan máa lò lọ. So púpọ̀ nǹkan tẹ́ ń ṣe nínú Islam, tó bá ti sọ fún Muhammadu, tí Muhammadu bá ti gbà lẹ́ ń ṣe. Èmi ò lè lálàá ló sọ fún un, kò sẹ́lẹ̀ rí ń bẹ̀ la fi ń sọ fún yín pé àti Quran àtàdís, nǹkan tí Muhammadu ṣáà sọ fún yín lẹ́ ń tẹ́lẹ̀. Quran àtàdís bákan náà ni wọ́n. Tẹ bá ń sọ pé àdìsí ẹ gbà, ẹ lè sọ bẹ́ẹ̀, yín kọ́ lè dá Islam lẹ̀. Wọ́n gbé wá fún yín ni, wọ́n mú Quran wá, wọ́n mú àdìsí wá. Tá bá pé àfáà 20 kò ṣe wáàsí fún wa, gbogbo wáàsí tẹ máa ń ṣe láyé, àdìsí lẹ ti máa ń ṣe, ààrẹ ń béèrè ẹ̀rí. Àmọ́ nísìsiyìí tá ti ń kà síta, ẹ fẹ́ máa jà bá àdìsí ò dáa. So ẹ padà, ẹ má sọ ọmọ nta.
Ọ̀rọ̀ tẹ́ sọ.
Wàá ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ kiri kan. Nígbà tí nínú nǹkan tẹ́ ka yẹn, ó ń ṣàlàyé bí oṣù Ramadan ṣe bí wọ́n ṣe ń kà ni. Kò sọ pé 30 days tàbí 29 days ni, kò sọ. Ó ń ṣàlàyé bó ṣe máa ń jẹ́, torí àwọn oṣù míì bẹ́ẹ̀ tó yẹ pé kò ní pé. Ó wá sọ pé tó bá ti rí báyìí báyìí ni kẹ́ ti gbà, kẹ́ ti ka Ramadan yín. Ramadan yẹn, ó ń sọ pé 30 days ni kẹ́ kà tó bá rí báyìí, tí ò bá dẹ̀ rí báyìí báyìí ni kẹ́ ṣe. So ṣáàrù Ramadan, oṣù kan ní sẹ́, bó dẹ̀ ṣe wà nìyẹn. Ẹ wá sọ wípé ẹ àwa Muslim o, nǹkan tí wọ́n ṣe gba hadith wa ni wọ́n gba kùrìánì wa, kò rí bẹ́ẹ̀. Alukurian, ànábì gbà wá, ó gbà ẹgbà wáyé wọ́n fún owó látọ̀dọ̀ Jibril, ó wá fún Muhammad, Muhammad kà létí àwọn sọ̀hábà, àwọn sọ̀hábà kọ sílẹ̀. Ṣùgbọ́n hadith ìtàn kan ní táwọn kan kọ pé ànábì ṣe báyìí, ànábì sọ báyìí, ó sọ báyìí, kò jọra wọn. So inú àwa tá a dẹ̀ ń ṣe Islam lẹ́yìn tó bá mọ̀ dáadáa, nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí, ẹ jẹ́ ká gbọ́. Ẹni tó bá fi kùrìánì tú kùrìánì, òun number one. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn tó bá fi àdìsí tú kùrìánì. Ẹlẹ́ẹ̀kẹta làwọn tó bá
Mr. Tunji, ẹ jẹ́ ká ṣe báyìí. A ti rí pé ẹ fẹ́ gba àdìs, ẹ jọ.
No, ẹ jẹ́, no, ẹ tẹ̀lé kí n ládùn náà.
No, ẹ a fẹ́ wá sí ibo la ti máa rí bó ṣe ń pè ń Nínú Quran, ẹ jẹ́ ká Mr.
Ẹ mú tèmi tán sí, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ náà.
No, Mr. Tunji, Ẹ ti fẹ́ ṣàlàyé àwọn márùn fún wa, béèrè nípa àwọn márùn kan tó ń fi Quran.
Oh God.
Ẹ jẹ́ ká a fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé
You cannot continue jumping from one tree to the other.
Pé ẹ fẹ́ sáfà àdìsí, adẹ̀ gbọ́dọ̀ dúró lórí point yẹn. Ẹ lè sáfà àdìsí bó láti máa rí nínú Quran bí wọ́n ṣe ń pè ń. So tí Quran bá ní gbogbo nǹkan tá a bá ti béèrè, a máa gbà. Àwa gan nílò àdìsí mọ́. Ibo láti máa rí nínú Quran pé bọ́ ṣe ń pè ń lélẹ̀? So àwa gan ò fẹ́ làdìsí mọ́. Ẹ fún wa lẹ́rìí pé nínú Quran bọ́ ṣe ń pè ń lélẹ̀. Ṣé mo nǹkan tá a fi bọ́ sínú àwẹ̀, tá a fi bọ́ nínú òun márùn lórí pé a fẹ́ gba àdìsí lẹ̀ ká lè mú Quran nìkan? So ẹ fún wa lẹ́rìí ibi tó ti ń pè ń, bọ́ ṣe ń pè ń nínú Quran. Tí a bá ti ẹ máa gbọ́, tá bá ti bọ́ ṣe ń pè ń nínú Quran, à lè ju àdìsí làwa gan ò fẹ́ lọ àdìsí mọ́, a máa fẹ́ máa lo Quran nìkan.
Ṣé àṣe discussion
Ìdí ni pé kò lè sí Islam láì sí àdìsí. Tá bá yọ àdìsí, Islam ti tán. Tẹ bá dẹ̀ lẹ́gbàá, ẹ fún wa bọ́ ṣe ń pè ń nínú Quran kí gbogbo wa kà ká pè ń. Ẹ ṣe.
Ṣe ẹ Mr. Olówó Èkó, mo máa ń like kíní kan. Nǹkan tí mo máa ń like ni wípé consistency, kéèyàn wà straight forward lórí nǹkan tí tàbá ń discuss. One, ẹ kúrò lórí ọ̀rọ̀ àlìjẹ́nà, ó ṣe àlìjẹ́nà, kò ṣe àlìjẹ́nà, a bọ́ sí orí Àwẹ̀.
Irọ́. Bàbá Mr.
Àwọn àwọn èèyàn bá wa lọ látàárọ̀.
Túnjí, ẹ má
Lórí àwẹ̀, a bọ́ sórí wọ́n là ń discuss gan.
Nǹkan tá à ń sọ ni pé ẹ gba àdìsí. Ẹni ẹ máa gbọ́, nǹkan tá à ń discuss ni pé ẹni àdìsí ẹ kò lọ. Àwa ń sọ fún yín pé àdìsí lọ pẹ̀lú Islam. Ẹni Quran nìkan lẹ́yìn dúró. Àwa fẹ́ pé tó bá yẹ pé ẹ fẹ́ dúró lé Quran nìkan, àwọn nǹkan tá a bá ti béèrè tó yẹ pé àdìsí ni tẹ bá ti fún wa nínú Quran, àwa náà máa lo Quran nìkan. Nǹkan tá a fi ń lọ tẹ láà ń lọ nìyẹn. A wà lórí ibi tá a yìí wà lórí pé gbogbo Muslim máa jóná. Quran sọ, Quran 1971, adẹ lọ kà bọ́ ṣe máa jóná nínú àdìsí. Ẹ̀yin wá ní àdìsí yẹn kìnnìkan kìnnìkan ṣe. Àwa ń fún yín lọ́wọ́ ẹni tó pọ̀ pé gbogbo nǹkan tí àdìsí sọ, tẹ bá ti ní ẹ gbà bí bọ́ ṣe ń pè ní, ẹ fún wa lẹ́rìí ẹ̀ nínú Quran ká lè mọ̀ pé Islam pé pẹ̀lú Quran. Ẹ ṣe.
Ìrun pípè, wọ́n pè é, wọ́n pè é, anybody tí mo tá nǹkan ṣe fún gan kò ní ìdí pé wọ́n pè irun tàbí wọ́n pè irun. Tó bá pè é, wọ́n á kírun, torí anybody tí mo time.
So ẹ̀yin ẹ fẹ́ tún Islam, ẹ fẹ́ change Islam tí Muhammadu mú wa, pé tí wọn bá pè ń ẹ lè ẹ mọ bóyá máa lọ kírun. Ah, ọ̀gá Muhammadu, àwọn tó ń ṣe lédè lẹ́yìn ẹ̀ yìí, wọ́n máa tún ṣe bẹ́bẹ́ o.
A ṣe bẹ́ẹ̀ gan.
Pè wọ́n ní wọ́n máa kírun. Muhammadu, wọ́n ń ṣe bẹ́bẹ́ o, oríṣiríṣi.
Ẹ mọ̀ pé Ọlọ́run ò gbàgbé.
Tẹ́ẹ̀rí ẹ̀ nínú Kùránì lẹ́ṣẹ̀ wọn àbẹ̀tẹ̀ máa sá sí ẹ̀, kò síbi tẹ́ fẹ́ sá sí ilẹ̀ tí mọ́ bá Islam.
Ọlọ́run ò gbàgbé kankan ní Kùránì.
Àgbẹ̀ sledge hammer dání, iná bí ìwèrè kan tó ń pe DSS firefighter, tó ń pọlọ́pàá, ó ń pe Interpol, ó ń pe FBI, ó gbàgbé kó pe firefighter. Torí bá ṣe gbé caterpillar wà, àgbẹ̀ la mú iná àti petrol la dà sí Islam, a fẹ́ jó. Bí caterpillar ṣe ń wo là ń juná sí i. Ó yẹ kó pe firefighter, DSS, RRS, Tinubu, DPO, CCC, ẹni tí pìtìpìtì bá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ àdẹ̀ tí ì dé. Tá a bá dé lọ́kọ̀ ogun àwọn tó ń ṣe movie, àwọn tó ń kọrin kọ́ join ní àti ìbẹ̀rẹ̀. Tá a bá dé, ṣẹ́rí búlì tẹ̀lé ṣe fún àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ fún yín. À ń ka Kùránì lásán sìn àtàdísì ni. Tá a bá bẹ̀rẹ̀, tá a bá fún yín lẹ́yọ kan, ẹlẹ́bẹ̀rẹ̀ tó báyìí. So nǹkan tá à ń sọ fún yín, Mr. Tunji, ẹ fún wa lẹ́rìí tá a fi máa lo Kùránì nìkan. Tẹ́ ẹ bá ti ní, ẹ jẹ́ á padà sórí ibi tá a wà. Gbogbo Muslim máa jóná. Àdísì yẹn fẹsẹ̀ múlẹ̀, Kùránì náà dẹ̀ fẹsẹ̀ múlẹ̀. So ms wọn bá wọn gbé àdísì yẹn sí kí wọ́n kà bí gbogbo Muslim ṣe máa jóná àti Quran 1971. Ẹ ṣe.
A máa padà sí àánú.
Àdísì kò kí ń ṣe Muslim, ẹ lọ mọ̀.
Mr. Olówó Èkó, ẹ̀yin ti sọ̀rọ̀ tán. Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ́lọ̀ yẹn, ẹ fẹ́mi náà bó ṣe ìṣẹ́jú ẹyọ kan péré, kémi náà fi sún, kémi náà sọ tèmi. Ìyẹn ni justice. Now ẹ ní.
Ẹ sọ̀rọ̀, ẹ ṣe.
Jọ, ẹ má bínú, ẹ jọ, power tapping yìí lò. Ẹ jọ, gbogbo lé 1K. Ẹ jẹ́ ká tẹ̀ sí, ẹ jẹ́ ká gbé sanlẹ̀, ká gbé sanlẹ̀. Ẹ fẹ́ ká pa comment section, àfẹ́ máa pa comment section. Ẹ jọ, ẹ ṣé bàbá mi. Ọwọ́ tẹ fi ń tẹ̀ yẹn ní fi gbọ́ ọmọ sí i. Ẹ dẹ̀ má bá wa share share yìí náà lò ó. Ẹ jọ, ẹ share sí à, ẹ share sáwọn àáfà tó ń dóyàwó níyàwó, ẹ bá wa share. Àwọn ìyàwó níyàwó náà tó ń dó táàfà ń dó, ẹ bá wa share sí wọn. Ṣó ti yé yín? Ẹ bá wa share sí gbogbo àwọn ọmọlé kéwú tán ti tọwọ́ bọ̀ fùrọ̀ wọn, ẹ bá wa share. Àtọkùnrin àtọ à ń rí bẹ́ẹ̀ ṣe ń share. Ọlọ́run á bless yín, Elédùmarè á ṣàánú. Àlóhùn ṣe Ọlọ́run o. Muhammadu wọn tó ń fùrọ̀ o.
Nínú
Ẹni ẹ mú tù mí, mo ń polówó náà nà, mo ń polówó náà jàre, tẹ máa lọ ẹ̀kọ́ jàre lẹ́kọ̀ọ̀kan. Muhammadu wọn tó ń fùrọ̀, wọn tó Muhammadu ń fùrọ̀ o. Muhammadu náà dẹ̀ dóyàn ń fùrọ̀ o. Ẹ má gọ́ o. Muhammadu ń dó ọkùnrin, ọkùnrin dó Muhammadu o. Ẹ̀hẹ́n, òun kìíní náà wà fún o, ìwé náà wà fún o. Ẹ bá wa tap, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ̀yìn, ọwọ́ tẹ fi ń tẹ̀ ní fi gbọ́ ọmọ sí i. Ọkàn yín á balẹ̀. Gbogbo àwọn tó bá fẹ́ gbéṣẹ̀ rí àwa sílùú wa, wọ́n á jóná, wọ́n á rìn wọgbó lọ, wọ́n á rìn báyìí, wọ́n á gbẹ̀rù, wọ́n á gba Arab country lọ. Wọn ò ní dúró mú ṣòkòtò wọn débi pọ́n máa mú pátá ìhòòhò báyìí náà máa forí jágbó náà máa rìn dànù. Ẹ ṣé, ẹ̀yin ìyá àti bàbá.
Ẹ ṣe, Mr. Túnjí, ẹ lè gbóhùn sókè. MSF yín style orí péjì mi, ẹ máa rí ibi tí Sharafadin ti ń sọ pé àwọn tó gba Quran wà náà ló gbà dé orí old page mi.
Ọ̀rọ̀ tẹ sọ pọ̀, ìṣẹ́jú kan ní kẹfí mi náà kí mi náà ṣe àbí mi láǹfààní àti sọ̀rọ̀.
Gbóhùn sókè, Mr. Túnjí, ẹ gbóhùn sókè.
No, ẹ sọ ní Ọlọ́run kì í ṣe Allah, ìyẹn dé ní. Ẹlẹ́ẹ̀kejì, ọjọ́ tí mo wá báyìí, mo kà á lọ́jọ́ yẹn sẹ̀, mo kà á, ó wà nínú odù Òtúrá Méjì ní chapter 19 verse 3.
Mr. Túnjí, ẹ máa gbọ́, àti ṣàlàyé fún yín àti
Allah lọ́lọ́run bí no, ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ jẹ́ kí mi.
Ẹ máa gbọ́, àti sọ fún yín, ẹ mọ ẹ̀wọ̀n ètò wa, ìlànà wa lórí bíbá nípa Islam, Muhammadu la máa ń sọ ń bíbá. So tẹ bá fẹ́ prove fún wa pé Allah ni Ọlọ́run, inú Quran náà lẹ ti máa mú jáde pé Allah ni Ọlọ́run Elédùmarè, ṣe get? Tẹ bá fẹ́ sọ nípa yẹn, ẹ lọ sí other page tí ó bá ti jẹ́ pé àwọn babaláwo ló wà ń bẹ, wọ́n sọ nípa àtàn, kẹ lọ sọ yẹn fún wọn, ṣe gbọ́? Níbí báyìí, nípa Islam, Quran, Allah, nǹkan tá a máa ń sọ ní, ṣe gbọ́? Tẹ bá ti fẹ́ kí Ifá, ẹ lọ sí page tó bá ti ń ṣe, kẹ lọ kí ń bẹ. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Ẹ lè tẹ̀síwájú, ẹ ṣé.
Ẹ ṣé kí n béèrè kan lọ́wọ́ yín pé àwọn Kírísítẹ́nì tó wà nílẹ̀ Lárúbáwá tẹ́lẹ̀.
Ẹ sọ̀rọ̀ yín tẹ fẹ́ sọ, Mr. Túnjí, ẹ má ẹ̀yin lẹ́ni ká fún yín one minute, bọ́ a ti sọ nǹkan tẹ́ ẹ̀ ní sọ. Tẹ bá fẹ́ sọ nípa ẹ fẹ́ kí Ifá, ẹ lọ sí page àwọn tó bá mọ̀ nípa ẹ̀. Tẹ bá ń kí fún wọn, á lè máa bá yín fà.
Mo tún kí Fáǹsì ni. Ah.
Ẹ ní òmùkàn ṣàlàyé fún yín ni, ẹ tẹ̀síwájú, ó yá.
Mo ń béèrè lọ́wọ́, kí ló dé? Ok, ẹ̀yin ẹ fẹ́ ká sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ ń sìn.
Ẹ máa sọ̀rọ̀ kẹ́ tẹ̀síwájú, Mr. Túnjí.
Àwọn kiriyó àti ẹ̀yin ẹlẹ́bọ tó wà nílẹ̀ Lárúbáwá, kí ni wọ́n ń pe Ọlọ́run tó dá wọn? Ẹ má limited, ẹ má jẹ́ ká limited ọpọlọ wa.
Ṣé mi jọmọ
Ah, ẹ nílẹ̀
Ẹ̀yin náà lẹ limited ọpọlọ yín. Ó kẹjẹ ń béèrè lọ́wọ́ Mr. Túnjí.
Ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ tó mi sọ.
Ṣé ẹ máa gbọ́, ṣé Àràbù, ẹ̀yin náà lẹ béèrè lọ́wọ́ mi, fẹ́ dá yín, ṣé Àràbù lè sọ pé Ọlọ́run, ṣọ́ lè pe Allah pé Ọlọ́run ni?
Kí ni wọ́n ń pe Ọlọ́run lèmi béèrè, mi sọ pé wọ́n ń pè ní Ọlọ́run.
Àràbù, Allah ló máa pe Allah lára Àràbù máa pe Allah, Allah.
Ọlọ́run wọ́n ń pè é, ó ti tàn lọ́dọ̀ tí wọ́n.
So wọ́n máa béèrè lọ́wọ́ yín pé ṣé Ọlọ́run tí wọ́n wá ní Allah? Torí ẹ̀yin lè nǹkan lóyìn nǹkan bí sí yín.
Ṣe fẹ́ sọ di argument ni?
Mi mò ń béèrè lọ́wọ́ yín ni mo béèrè lọ́wọ́ ṣé Ọlọ́run
Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
ṣé Ọlọ́run ní Allah? Ẹ̀yin lẹ béèrè lọ́wọ́ mi, mo ṣe béèrè padà, ṣé Ọlọ́run ní Allah?
Wàhálà wà o. Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀.
Ṣé Ọlọ́run ní Allah? Ẹ̀yin ẹ ti béèrè lọ́wọ́ mi, fẹ́ béèrè lọ́wọ́ yín.
Èmi béèrè lọ́wọ́ yín.
Ṣé Ọlọ́run ní Allah?
Ẹ ti dá mi lóhùn béèrè tèmi, ẹ fèmí sílẹ̀, èmi mo béèrè béèrè.
Ẹ̀yin ẹ máa gbọ́ ẹ̀tọ́ tó tẹ̀síwájú, ẹ̀yin ẹ máa gbọ́, torí time tó fún wọn ti béèrè question, time tí mo fún wọn. Allah ò kì í ṣe Ọlọ́run. Tí wọ́n bá fẹ́ jiyàn wá ní ẹ̀rí tó pọ̀ nínú Quran àti Hadith. Allah lẹ́ni tó bá ń fi àṣà àti ṣe ẹ̀yìn Islam sílẹ̀, ó ní kí wọ́n pa. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run Elédùmarè sọ fáwa pé kó pa èèyàn tó bá lóun ṣàṣà àti ṣe òun mọ́. Kò tiẹ̀ dá sọ́rọ̀ ayé wa. Ò bá lọ ṣe kó máa forí rìn, kò dá sí. Ò bá lọ lóun fẹsẹ̀ rìn, kò dá. Ò bá lọ tẹsẹ̀ bọnú gbó, kò bá wa dá sí.
Ọmọ Yorùbá làwa náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká náà sọ̀rọ̀.
Àmọ́ ṣe rí Allah, òun ó dá sí gbogbo nǹkan ayé àwọn ọmọ Lárúbáwá lọ́dọ̀ ẹ̀. Ìbílẹ̀ yẹn ṣe ṣìnà, ó ní kó pa, bí yẹn gbàwẹ̀, ó ní kó pa, bí èèyàn ṣàká. So Allah nìyẹn, ìyàtọ̀ wà ń bẹ̀. Tẹ bá fẹ́ sọ sí, ẹ lè sọ sí. Ní ilẹ̀ Yorùbá, kò síbi tọ́lọ́run Elédùmarè ti ní kó pa ẹni tí ó ṣàṣà àti ṣe ẹ̀ bọ̀. Allah ní kó pa ẹni tí ó bá ṣe Islam mọ́. Mo lè fún yín dí kan.
Ní tán bá lọ ká okùn aṣọ kan, kán gé ọwọ́ wọn méjèèjì. Tán bá jí ẹyin lẹ́yìn ẹyin, kán gé ọwọ́ wọn. Aláwọ̀ lè ṣe olórí burúkú.
Quran chapter So ṣe ẹ gbogbo bọ́n ṣe ń ṣètò gbogbo àwọn, mo máa ń dá sí àwọn ètò.
Ṣé ká fún yín lẹ́rìí yẹn? Ṣé ká fún yín lẹ́rìí yẹn? Ṣe fẹ́ bọ́ síbẹ̀?
Ní ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ tèmi. Tẹ́ bá lè kí mi sọ̀rọ̀, mo ti bọ́lẹ̀.
Ẹ wá, ẹ sọ tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ má waste time wa, ẹ jọ. Tẹ bá fẹ́ bọ́lẹ̀, kẹ́ bọ́lẹ̀.
Kí ni mo waste time? Àbẹ́yìn lẹ́ ń waste time ń sìn, ṣe bẹ́ẹ̀ lẹ́ ń waste time.
Ẹ sọ tẹ bá fẹ́ sọ̀rọ̀, afẹ́ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, ẹ ti take time jù. Kí lẹ fẹ́ sọ?
Ẹ jẹ́ kí ṣe bẹ́ẹ̀ lẹ́ ń sọ̀rọ̀ látàárọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ àdúgbò yín.
Wòrò wòrò ti pọ̀ jù, ẹ kàn ń bọ́ síbí, ẹ̀ ń bọ́ sọ̀hún, ẹ̀ ń bọ́ síbí, ẹ̀ ń sọ̀hún, bọ́ sọ̀hún.
Ẹ ṣí mic yín kẹ́ sọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ̀rọ̀.
Mo ti ṣí mic. Ẹ fún mi ní time, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ now. Ní gbogbo àgbáyé, a lè sọ pé ilẹ̀ Yorùbá nìkan ní gbogbo àgbáyé, ìlú gbogbo ayé pápátá nìyẹn. Nílùú mi, àwọn kan ń pe Ọlọ́run ní God, àwọn kan ń pe Ọlọ́run ní Allah, àwọn kan ń pe Ọlọ́run ní nǹkan tó wù wọ́n nílùú kọ̀ọ̀kan tiwọn. Kí ẹ wá sọ pé gbogbo nǹkan tó wọ́n ń pè wọ́n yẹn, orí wọn ò pé. Millions, billions, trillions of people ní gbogbo àgbáyé, ṣé wọ́n máa sọ pé Ọlọ́run ni? Ṣáwọn nílẹ̀ ní America, Germany, London, Italy, wọ́n máa pe gbogbo wọn bọ́n ṣe pọ̀ mẹ́ẹ̀, wọ́n máa pe Ọlọ́run? Wọ́n ò ní pe Ọlọ́run náà. Òun náà mo sọ pé má limited ọpọlọ wa pé Ọlọ́run ní kinní kan, irọ́.
Ok, Mr.
Ọlọ́run tá.
Ibi tẹ́ gbé lọ yẹn, alẹ́ máa ṣí mic ń sàmá dá yín lóhùn, torí tí àwọn ọmọ wa kan bá ń gbọ́ yín lé, àbọ̀wọn àbúrò wa kan tó kéré sí yín, tó bá jẹ́ side tí yín nìkan lọ gbọ́, kí nǹkan yẹn má lọ affect ọpọlọ wọn. So ms, ẹ bá wa gbé jáde, kí ni àwọn China gbàpò dá wọn? Ṣóun náà ni lóun bímọ, ó lóun bí Jésù, ṣáàlà ló bí Jésù? Ṣé ìkan náà ni wọ́n bá yẹn? Ilẹ̀ tí ń limit ọpọlọ yín. Ẹgbẹ́ kan náà dẹ̀ ni wọ́n jọ wà. Saudi àti Israel, wọ́n jọ wà tira wọn, jọ múlé tira wọn. Pàápàá jùlọ, ẹ̀sìn kan náà, nínú ẹ̀sìn kan náà ló ti jáde. Abraham religion ni wọ́n. Wọ́n jọ gbà pé bàbá gbàgbọ́ ló jẹ́ sọ wọn. So àwọn Christian ń pe Yahweh, àwọn Jew ń pe Yahweh, wọ́n ní ó bímọ, ṣáàlà náà bímọ. Mr. Tunji, ẹ̀yin ní ọpọlọ yín lẹ fi sí Nigeria Limited, bí Saudi Arabia Limited lẹ fi sí. So wọ́n ti gbé kan jáde. Msk lọ sọ, ẹ bá wa kà fáwọn èèyàn, ṣé kan náà ní pẹ̀lú àlà? Ó yá.
According to the Chinese tradition,
Nínú àwọn àṣà àti ìṣe àwọn China, nǹkan tó gbà kó dá àwọn la fẹ́ kà síta.
the world was created by a giant named Pangu.
Wọ́n ní ẹni tó dá ayé àtọ̀run táwọn China gbà tó gbà òmíràn yìí ló ń pè ní Pangu. Ṣé Pangu ní Allah? Allah padà Pangu ṣá.
Mr. Tunji, ṣáàlà ní Pangu, ẹ dá wa lóhùn.
Olówó Èkó dẹ̀ pa aláàánú nípa ẹ mọ̀ pé aláàánú giant pẹ̀lú ọwọ́ ọ̀tún méjì.
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ṣáyé Chinese. Tẹ bá fẹ́ kí n sọ̀rọ̀, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Chinese.
Sẹ́yìn lẹ sọ pé a má limit ara wa, pé gbogbo àkọ́kọ́ mọ́ ẹ̀kan jáde fún yà, a máa tún lọ India, a máa lọ káàkiri, a máa lọ sí Israel. Tó tó sọ̀rọ̀ ms, ẹ bá wa lọ Jerusalem, Israel.
Ní Bible mo ló ti bímọ.
Ẹ̀kọ́ ti jáde so.
Ẹ nǹkan tó yẹ kẹ́ ṣe research lé lórí ẹ̀ náà.
Ẹ̀yin lẹ bí Jésù, ó ga o.
According to the Jewish tradition, the world was created by God, Yahweh.
Ṣé ẹ gbọ́? Àwọn Júù sọ pé gẹ́gẹ́ bí ìtọ̀ wọn náà, ìgbàgbọ́ àwọn ogun nǹkan wọn o, wọn lẹ́ni tó dá yàtọ̀ wọn ní God Yahweh. Ṣé ẹ ń gbọ́ gbàm wọn ò pé làlá o. Ẹ̀yin dẹ̀ tún títí ń sọ́run ẹ̀lẹ́lẹ̀.
Ṣé Yahweh ṣé Yahweh lè yàtọ̀ sí Pangu?
Ṣé Yahweh làlá ni?
Ṣé Yahweh làlá?
Ọ̀gá, ọpọlọ wa ò ní wà limited o, bíi Mr Tunji, Saudi Arabia Limited.
Wọ́n ní láti sọ.
Olówó Èkó. Olówó Èkó nǹkan tí Mr.
Ẹ má jẹ́ ká jiyàn.
Tunji ẹni sùúrù, Mr.
Ẹ lọ
Tunji ẹni sùúrù, ẹ̀kan pariwo ní jàrá, ariwo yín yẹn ti pọ̀ bíà ní 2000 tá a wà yìí ilẹ̀ ṣì ń jà fún Saudi Arabia. Ẹ̀yin wá believe pé Ọlọ́run tí Saudi náà ti gbé wá.
Ẹ̀hún ọba lọmọ ẹjọ ẹni sùúrù fún wọn díẹ̀, ẹ jẹ́ ká fún wọn lẹ́rìí kẹ́rìí yẹn pọ̀. Ẹjọ́ ọba lọmọ ẹ bá fún wọn.
According to Indian tradition, Hinduism, the world
Gẹ́gẹ́ bí India, ìgbàgbọ́ wọn, àṣà àti ìṣe wọn, àwọn náà tún sọ bí wọ́n ṣe dá ayé o.
the world was created by Lord Brahma.
Ẹ Yahweh bímọ.
Wọ́n ní Lord Brahma, wọ́n lòun ló dá ayé àtọ̀run. Ṣé Lord Brahma ní Allah? Nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín, kẹ́ má limit ọpọlọ yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. So tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ lè sọ sí pàlà náà ní gbogbo wọn. Ẹ jẹ́ àgbọ̀ látẹnu.
So báyìí nísìnyí, ẹ má bínú, olówó Èkó, Mr. Tunji, a ti fún yín ní Jewish tradition, a ti fún yín ní Chinese tradition, a ti fún yín ní ti Indian. So according to the Yoruba tradition, the world was created by Ọlọ́run Olódùmarè. Ọlọ́run Olódùmarè ò kì í ṣe Allah. According to the Arab tradition, the world was created by Allah. Oníkálukú ló ní tiẹ̀, ló ní belief system wọn. Ẹ kàn fẹ́ force belief system Arab, ẹ fẹ́ force ẹ̀ lé wa lórí ni. Ṣé ẹ understand? Kò jọra wọn. Ẹ jí.
Mr. MS, ẹ mọ kíní kan, nǹkan tẹ́mi tí mo fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ Allah, kíní kan wà tó yẹ pé a kì í wò ìwé kan. Ìgbà tá a wà ní primary school, wọ́n fún wa ní secondary school, wọ́n tún fún wa ní Gideon's Bible. Wọ́n wá tú John 3:16 ní 26 different languages. Language àkọ́kọ́, African ni. Language ẹlẹ́ẹ̀kejì, òun ni Arabic language. Wọ́n wá tú John 3:16, wọ́n á ní lè anahu akasa habba lọ́ọ̀lá alam hatta basala bina wàlú wàhídà likayla ya olùkókó mọ́ yóò mìíràn bí bá tẹkùn làwọn àyàtò làbàdìyà. Wọ́n wá pe orúkọ tó wà ń bẹ́ẹ̀ pé "For God so loved the world", Allah ni wọ́n wá lónú Bíbélì yẹn, Gideon's Bible. Ó jẹ́ ẹ̀rí àkọ́kọ́ ká lè mọ̀ pé Allah lọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kejì ni wípé
Ms, ẹ bá wọn gbé Bible yẹn síta kàkà. Ms, ẹ kàn jẹ́ ká ràn wọ́n lọ́wọ́, ẹjọ́. Ẹ̀yin Christian tó wà bẹ́ẹ̀, má bínú, akàn fẹ́ ràn Mr.
Bible kí ni Bible yẹn? John 3:16 àbí?
Tunji lọ́wọ́. Ms, kì í ṣáàlà bímọ.
Oh, he shot himself in the foot already with that one.
Ó yè mí lẹ́nu. Mr. Tunji, ṣáàlà bímọ? Ẹlẹ́gbà pàlà ló wà ní John 3:16 yẹn. Ṣáàlà bímọ? So ms, ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ ká kà. Ms, àwa lọ ka Quran tálà tí lóhun ò bímọ. Ó ní ẹni tó bá ṣàmà bímọ.
A ti mọ gbogbo nǹkan tẹ̀ sọ yẹn. Ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni question lọ́wọ́ mi ni.
Ẹ jẹ́ ká tẹ́ yín lọ́rùn. Ms, ẹ jẹ́ àkà ẹ̀yin náà lẹ sọ pé Allah Mr.
Ó ní for God so loved the world that he gave his
Tunji ní Allah ní bóun ṣe fẹ́ràn ayé gẹ́gẹ́ bí o.
For he gave his one and only son.
Ah, ó tí ó máa ṣe wọn, ó dùn mí gan fàlà. Allah ní ọmọ kan ṣoṣo, ọmọ ẹyọ kan ṣoṣo tóun bí, ó lóun dẹ̀ pa ẹja àká náà, ó lóun dẹ̀ fi rúbọ fáráyé gẹ́gẹ́ bí ó nífẹ̀ẹ́ wọn.
And that whoever believes in him shall not perish but have eternal life.
Allah wálé tó bá ti gbàgbọ́ nínú ọmọ òun tóun bí yẹn, kò ń ṣe òun o. Allah ní kó má gbàgbọ́ nínú òun o, àmọ́ ọmọ òun tóun bí, tóun pa, tóun fẹ́ fi rúbọ yìí, ó lẹ́ni tó bá ti gbàgbọ́ nínú ẹ̀, ó lẹ́ni yẹn á jèrè ayé, kò ní parun, á máa bẹ títí láéláé.
Ṣáàlà ni God
Mr. Tunji, ṣé bẹ́ẹ̀ ni? Ṣáàlà ló sọ bẹ́ẹ̀? Mr. Tunji, ẹ ṣí máìkì yín.
Ṣé kí n sọ̀rọ̀ sà?
Ṣáàlà ló sọ bẹ́ẹ̀? Kọ́kọ́ dáhùn kẹ́ tó sọ̀rọ̀. Ṣáàlà ló sọ bẹ́ẹ̀, Mr. Tunji?
Ẹ jẹ́ it is kò ń ṣe yes or no question.
Ah, ok, ó yẹ sọ̀rọ̀, ó yá, ó yá. Ṣáàlà ló sọ bẹ́ẹ̀? Ó yẹ tẹ̀síwájú.
Ẹ bá mi lọ sí the book of John chapter, the book of Romans chapter 8 verse 14.
No way.
Tú eléyìí fún wa, Mr.
No way.
Tunji, ẹ máa kọ́kọ́ tú eléyìí fún wa náà.
We must finish with this one.
Ẹ máa tú fún wa ta tó lọ bòmíì. Mr. Tunji, ẹ bá wa tú, ẹ̀yin lẹ́ni kí dákẹ́, ẹ tú eléyìí. Ṣáàlà ó fẹ́ràn ọmọ aráyé, ó wá ẹdúró náà, ó wá pa ọmọ ẹ̀ kan ṣoṣo tó bí.
Òun náà ni mo
Ẹ tú fún wa ní Yorùbá káwa dẹ̀ dákẹ́ tó lọ bòmíì. Ẹ bá wa tú eléyìí, afẹ́mọ́ pé Allah ló ń sọ̀rọ̀ bí báyìí. Ah, Allah máa fẹ́ràn wa. Allah wá pa ọmọ ẹ̀ kan ṣoṣo tó bí.
Mo ti gbọ́.
Ah,
Ìṣẹ́jú mélòó lẹ fún mi? Ìṣẹ́jú kan.
Ẹ mẹ́sẹ̀ fún wọn 2 minutes, 2 minutes yẹn verse.
Fún wọn ní ìṣẹ́jú kan máa sọ̀rọ̀ lẹ́nu lówó Èkó kan máa sọ̀rọ̀ tó fẹ́ bọ́lẹ̀.
Ẹ kọ́ fún wọn two minutes kọ́ fi bá wa tú verse yìí. Allah máa fẹ́ràn wa o.
Ẹ ní ìfẹ́.
Allah wá pa ọmọ ẹ̀ kan ṣoṣo. Ẹ jẹ́ kí time yẹn máa rí ìdìnnà. Ẹ mẹ́sẹ̀ fún one time.
Ẹ fún mi ní time kí kó lọ sí
Ẹ fún yín, ó yá, ó yá, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
So for God so loved the world, Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, and he gave his only begotten son. Àbí ṣé kò tá fẹ́ gbọ́ nìyẹn? Tẹ́ bá lọ sí Romans chapter 8 verse 14, ó ní, "For as many as are led by the Spirit of God, these are sons of God." Ẹni tẹ́mi Ọlọ́run bá fi ń tó bá ń darí, metaphorically nínú èdè àwọn ọmọ Júù, òun ni wọ́n ń pè ní ọmọ Ọlọ́run. For God, for as many as are led by the Spirit of God, these are sons of God. Ìdí nìyẹn, kò ń ṣe pé literally ẹ sọ pé Ọlọ́run bímọ. Ọlọ́run ò kì í bímọ. Kùrìánì correct, eléyìí náà correct. Metaphor ni wọ́n ń lò, metaphorical expression ni bí ẹ ṣe jẹ́ nìyẹn. For whosoever believed in him, ẹnikẹ́ni tó bá wá gbà á gbọ́, Will not perish. What are we going to believe in Jesus? The teachings of Jesus: do not commit adultery, don't engage in fornication, do not steal, do not murder, do not beg for money, honor your father and your son, and so forth and so on and so forth. Àwọn nǹkan tá a gbàgbọ́ nìyẹn. Ó ẹni tó bá gbàgbọ́ bẹ́ẹ̀ yẹn, òun tó wọn ò ní ṣègbé o. Ṣùgbọ́n yóò rí ìyà nípẹ̀kun, òun tó wọn ó jèrè lọ́dọ̀ Ọlọ́run. Níbo ló sọ pé ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo rúbọ ń sìn, rúbọ dà ń bẹ̀, sacrifice dà ń bẹ̀? Kò sí náà. Ẹ má jẹ́ ká máa twist kíní yẹn, jẹ́ ká gbà bí nǹkan ṣe wà ń bẹ̀. Káàkà kó dẹ̀ yé anybody bó ṣe jẹ́ nìyẹn. Ẹgbẹ́ mi ló time mi.
Mr. Túnjí, ah, ẹ ń pa ìyálà yàrá, ìyálà yàrá, irọ́ bá ah.
Ẹ má bínú, mi mọ̀ bí ẹ ti ṣe tán ní sọ́mù tí wọ́n ní abẹ́rẹ́ tí wọ́n ti sọ.
Irọ́ wo mo pa mà?
Ok, náà pàwọn tí àwọn ọlọ́pàá máa ok, ẹ ṣe máa yá mi. Ẹ̀hún Mr. Túnjí, so níbí báyìí, ẹni sùn, Mr. Túnjí, ṣé Allah náà ló fọmọ ẹ̀kan ṣoṣo lẹ́yìn bí àbá Allah kọ? Torí gbogbo àlàyé tẹ̀sí yẹn kò yé mo fẹ́ kẹ́ sọ kó yé gbogbo wa. Ṣé Allah ló fọmọ ẹ̀kan ṣoṣo lẹ̀ tó bí bíbá ilẹ̀ àbọ̀hún kọ ẹjọ́?
Ẹ̀hẹ́n. So ọmọ rẹ̀ kan ṣoṣo tó sọ yẹn, ìdí ni wípé
Ẹ no, Mr. Túnjí, ẹjọ́ náà, ṣé Allah náà, ṣé Allah ló ń fọmọ òun kan ṣoṣo lẹ̀?
Àní kò ṣe bá fẹ́ afẹ́ kẹ́kọ̀ọ́ ni, kò ń ṣe yes or no question.
Ẹ mọ̀, ẹ ti ṣàlàyé pẹ̀lú 2 minutes, kò yé mi. Mò ń bèèrè, ṣé Allah ló sọ̀rọ̀ mi báyìí pé ọmọ òun kan ṣoṣo tóun bí òun fílẹ̀ fáráyé o, ẹni tó bá gbàgbọ́ nínú ẹ̀ kò ní parun o, ó máa wà láyé àìnípẹ̀kun o? Ṣé Allah ló sọ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, Mr. Túnjí.
Mo gbọ́ béèrè yìí, àní kò ń ṣe yes or no question.
Ẹ ti lo 2 minutes, ẹ máa gbẹ́ lo 2 minutes, kò yé wa. Ẹ kàn, ẹ jọ̀ọ́, ẹ kàn ẹ là yé wa. Ṣé Allah ló sọ̀rọ̀ nù nǹkan tá a kà á?
Ó yá Ó yá àwọn tó wà nílé náà. Ẹ tún jẹ́ kí n Ẹ tún jẹ́ kí n
Ok. Mr. Túnjí, ẹgbẹ́ kọ́nà pé wọ́n máa láàjá yín bọ́lẹ̀, àwọn èèyàn wà níbí. Ṣé Allah ló sọ̀rọ̀ bí báyìí? A fẹ́ mọ̀ ọ̀ Allah ni o, Allah kọ́? Ẹ jọ̀ọ́, ṣé Allah ni?
Mo ní
Drop wọn tí wọn bá lè answer now. He's not a 5-year-old. You can't keep asking the same question.
Tí wọ́n bá ti bèrè ṣé Allah ló sọ̀rọ̀ àbá Allah kọ́? Ẹ jọ̀ọ́.
Èmi ò sọ pé kí ẹ má drop mi, ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ ni pé kò ń ṣe yes or no question.
Ṣé àmì sọ pé yes or no? Ẹ ok, ta ló ẹ̀yin lẹ ní Allah ni? Mo fẹ́ kó yé ogun àtàjọ mi, ṣé Allah ló sọ̀rọ̀ àbá Allah kọ́? Mi ì sọ pé yes or no, ẹ̀kan Allah ni o, Allah kọ́ o, ẹ lè tẹ̀síwájú.
Ẹ fún mi ní ìṣẹ́jú, ẹ fún mi ní ìṣẹ́jú ẹyọ kan.
A ti fún yín 2 minutes, ẹ àgbọ̀n kankan tẹ́lẹ̀ náà. Ok, nísìnyí sàjẹ́ ká ṣe báyìí. Tẹ bá fẹ́ ṣẹlẹ̀ Allah ló sọ bẹ́ẹ̀ o, kẹ wá tẹ̀síwájú.
John
Allah kọ́ ló sọ bẹ́ẹ̀, kẹ tẹ̀síwájú. Ó yẹ ṣe, ó yá.
John ló sọ bẹ́ẹ̀, kò ń ṣàlá John.
Ẹ ṣe. So John sọ pé Allah ló sọ bẹ́ẹ̀ àbí ta ni? Ẹ ṣàlàyé.
John ló sọ pé Allah sọ bẹ́ẹ̀. Ẹhẹ́.
Ok, John, ẹni sùn, John sọ pé Allah ló sọ bẹ́ẹ̀. Ẹ ṣe. So ms wá fún wa ní Quran 6101.
Bẹ́ẹ̀ni.
So ká wá wò pé Allah sọ̀rọ̀ kan fún John níbì kan.
Olówó Èkó, tí àwọn Muslim bá ti ṣubú, wọ́n á wá ẹsẹ̀ Quran lọ.
Tí wọ́n sọ pé tí wọ́n sọ pé bàlá sọ̀rọ̀ ni. Tí wọ́n sọ pé bàlá sọ̀rọ̀ ni.
Olówó Èkó Olówó Èkó táwọn ẹni
Pé John ló bá Allah sọ̀rọ̀ tẹ sọ pẹ̀lẹ́ ní yín náà nǹkan mo sọ. Ms ó yẹ gbé sókè ẹ jẹ́.
ẹ Táwọn Muslim bá ti ṣubú, wọ́n á wá kúrò, wọ́n á wá Báíbù lọ.
John ń preach ń tiẹ̀ ní náà.
Báìbù yìí fún wọn láti parọ́ mọ́.
He is the originator of the heavens and the earth.
John ń preach ń tiẹ̀ ní. John ń preach ń tiẹ̀ ní.
Allah ní òun lójúlówó tóun ní ayé àti ọ̀run òṣèré. Allah mọ̀ pé àwọn kan ń bọ̀hún jù pọ̀ páńgò.
How how could he have children when he has no mate?
Ẹ̀yin yẹn máa gbọ́ o, Allah tí wàá sọ fún Muhammadu pé gbà mí o. John máa lọ sọ fún àwọn èèyàn pé òun bímọ, òun rán ọmọ òun kan ṣoṣo sáráyé, òun fi rúbọ fáráyé, pé ẹni tó bá dàgbọ́ nínú ẹ̀ máa ráyè yìí nípẹ̀kun. Muhammadu, ibo mo ti sọ bẹ́ẹ̀? Ṣé òun tóun ò níyàwó látàárọ̀ dalẹ́, òun ò ní girlfriend?
He created He created all things and has perfect knowledge of everything.
Ibo lòun ti máa bímọ? Allah ló ń sọ̀rọ̀ yìí o. Allah lòun dá gbogbo nǹkan, òun dẹ̀ nímọ̀ nípa gbogbo nǹkan tóun dá. Ó ní ẹgbàá ni wọ́n dẹ̀ ń parọ́ mọ́ mi, àwọn Júù, àwọn John àti Mr. Tunji Islam dẹ̀ ń parọ́ mọ́ mi. Òun ò ní girlfriend látàárọ̀ dalẹ́ dépò òun fẹ́ níyàwó, ibo lòun ti wá bímọ? Allah ló ń ké gbàjarè mi, ló ń bẹ̀bẹ̀. Mr. Tunji, ẹ má parọ́ mọ́ Allah, ẹ bẹ̀rù Allah. Allah ti ń ké bíbà pé òun ò sọ bẹ́ẹ̀. Ó lóun ò ní girlfriend dípò òun máa bímọ. Ẹ yé parọ́ mọ́ Mr. Tunji.
Mo ti gbọ́, ẹ jẹ́ kémi náà tiẹ̀ sọ̀rọ̀. Ẹ wò bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe dákẹ́ látàárọ̀ tẹ́ ẹ̀ kan sọ gbogbo ẹ̀ sọ gbẹ, ẹ jẹ́ kémi náà máa sọ̀rọ̀.
Ẹ ń parọ́ ni, Mr. Túnjí, ọ̀rọ̀ yóò irọ́ irọ́.
Ta ló sọ fún yín pé nǹkan tí ẹ̀yin sọ right now? Ẹ má máa sọ pé nìkan parọ́. Èmi mẹ́rin wá, mo ní metaphoric expression. Ṣe ṣèbóyìnbó mò ń sọ? Mo ń sọ Yorùbá, mò ń sọ.
Ṣé Jésù òkú ni? Ṣe bí Jésù kú, ó dẹ̀ dìde, ó ní bàbá òun rán òun wá sáyé kóun wá kú fúnra yìí. Ṣe bí Jésù, ṣe bó ṣẹlẹ̀ nínú Báíbù?
Kí ló kàn wá kú fáráyé ń bẹ̀? Ṣé kú fáráyé la tún sọ ń sìn ní ìbẹ̀ la tún já sí báyìí? Ṣé kú fáráyé la tún já sí?
This man is so dumb, man. Can we drop him and move on? It's so slow.
Ẹ don't drop the man, don't drop.
You're so daft, bro.
Nǹkan tó ń sọ ni pé ṣé Allah náà kú ó jíǹde ni? Ṣebí Jésù jíǹde, ṣá ààrẹ Muhammadu náà kú ó jíǹde ni? Ẹ̀yin oníròfò, ilẹ̀ ti mú ẹ lọ ká mọ́ṣáláṣí. Ẹlẹ́dẹ̀ la máa padà máa sìn inú àwọn mọ́ṣáláṣí yẹn. Ẹ̀yin olórí kórí, olórí kórí bí ẹja nu àìsí, irọ́ la bí ọmọ òkú gbẹ, irọ́ òfò.
Ẹ jọ̀ọ́, tí mo wá wá gan ni pé ẹ dákun Ẹ àyà wo, níbo ni àyà tó ti sọ pé èèyàn lè bá ẹ̀gbọ́n ọmọ ẹ̀gbọ́n èèyàn sùn, èèyàn lè máa bá ọmọ ẹ̀gbọ́n èèyàn sùn?
Ẹ jẹ́ kán ẹ dá wọn lónìí.
Àdìtì wo ni sádìtì ni? Ẹ dákun.
No, Quran.
Mọ́
Wọ́n dàbí pé Quran sọ bẹ́ẹ̀ o, á ti wọnú àdìsí náà.
Quran tó sọ pé bàbá lè bá ọmọ ẹ̀ sùn tó bá ti jẹ́ pé kó ṣe ìgbéyàwó pẹ̀lú ìyàwó ẹ̀, so a máa fún yín.
No, Nǹkan tí wọ́n ń sọ, ó dà pé cousin, ṣebí cousin lẹ́ ń sọ, àbí?
Cousin bí bóyá ọmọ bọ̀dá mi nísìnyí, bóyá mo lè fẹ́ tàbí ọmọ kan ti wà ọmọ kan ti wà ní
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n explain fún yín.
Bàbá lè bá ọmọ Mr.
àkàtà mi tipẹ́, bóyá ọmọ kan bẹ tí mo ti tírénì, ó wá pẹ́ títí títí, ó wá kọ ìyàwó ẹ̀ lẹ́bùn, wá lọ fẹ́.
Ẹ̀yìn gbogbo nǹkan tẹ́ bá fẹ́ la máa fún yín, Mr. Talomọ.
Muhammadu ó fẹ́ ọmọ ẹ̀gbọ́n ẹ̀.
Ọdún ló kọ́kọ́ ṣe yẹn.
So ìgbà tí Quran máa sọ̀kalẹ̀, tí Quran fẹ́ sọ nípa àwọn ẹni tí ẹ ò lè fẹ́, kò ka ọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò mọ́. So ìtumọ̀ ẹ̀ ni wípé ọmọ ẹ̀gbọ́n àti ọmọ àbúrò ẹ lè fẹ́, torí ẹ̀ ni kò ṣe kà mọ́ àwọn tí ẹ ò lè fẹ́. So a lè fún yín ní àyà yẹn, bóyá kí a jẹ́ kí Mr. Abdulmoruf yẹn ká gbọ́n nǹkan tí Mr. Abdulmoruf yẹn fẹ́ sọ ká tó dá yín lóhùn. Ẹ ṣé.
Ẹ jẹ́ ká dáhùn lọ́yìn kọ́ wọn wá béèrè kan tó dàpọ̀ ní
Pé mò ń record ẹ̀ lẹ́ẹ̀mí, èmi àtẹnìkan jọ ń fà lọ́sàn-án ẹ̀mí.
Rí àti àkùráyè náà tẹ́ bá lè ṣe bóyá Olúmọ, kẹ́ lọ bá àwọn Olúmọ, kẹ́ gbàyè díẹ̀, ẹ máa tún wá gé àwọn àpáta òkúta kéékèèké kan, ká máa kọ́ àwọn èèyàn náà lọ síbẹ̀, kọ́ lọ máa sọ òkúta wọn á rà bí àkàtì ẹ̀fìn yẹn náà ṣe business.
Bẹ́ẹ̀ni, èmi náà ti ń wo kinní yẹn, program yẹn látàárọ̀. Wọ́n máa rà, wọ́n máa rà.
Sọ òkúta tó a máa ya igi síbẹ̀ pé ṣàìtàn lélẹ̀, wọ́n máa sọ òkúta ṣàìtàn wọ́n máa fọ́ orí.
Bẹ́ẹ̀ni, wọ́n máa sọ ọ́ bàá. A ní charge, a ní charge wọn lówó tó pọ̀, bóyá bí 500 or 1,000, wọ́n á rà méje méje èèyàn kọ̀ọ̀kan.
Wọ́n tiẹ̀ má dà. Ah,
Wọ́n á rà, wọ́n á rà, because nísìnyí àwọn àáfàá ti ń kọ́ ọmọ àwọn ọmọ lọ sẹ́gbẹ̀ẹ́ títì. Mo ti sọ lẹ́ẹ̀kan kẹ́ tó dé. Tẹ́ bá wo fídíò yẹn, wọ́n kọ́ àwọn ọmọ ọmọ school lọ sí ẹ̀gbẹ́ títì, wọ́n wọ jàlámíà fún wọn, wọ́n ní kó máa lọ sọ̀kò bá fence tó wà lẹ́gbẹ̀ẹ́ títì níbi kọ́tà. Tí mọ́tò Dangote bá ń bọ̀, tó bá parẹ́ àwọn ọmọ yẹn mọ́ ẹ̀gbẹ́ kinní yẹn, wọ́n á ní kinní kan ló ń ṣe àwọn. Àwọn ìyá wọn lajú síbẹ̀, wọ́n rí pẹ̀gbẹ́ títì náà kó àwọn ọmọ àwọn lọ pé kó máa lọ sọ̀kò fún fence o. Láwọn àǹfààní àtàyè wọn yẹn ò ní da ayé wọn, máa ṣòfò ọmọ ni.
Ìyàwó ọba lọmọ so ẹgbẹ́ òsókè ms Mr. Talomọ.
So tẹ́ bá wo àyà yìí, this Quran chapter 4 verse 24, òun ló sọ nípa àwọn obìnrin tí ẹ ò lè fẹ́, kò dẹ̀ dárúkọ àwọn cousin yín. Ìtumọ̀ ẹ̀ ní pé cousin ẹ lè fẹ́. Ó ní, "And forbidden for you are married women."
Àwọn obìnrin tó jẹ́ ìwọ̀ fún yín ni àwọn obìnrin tí wọ́n ti lọ́kọ.
Okay, ah, ó dàbí eléyìí kan mo fẹ́, ó dàbí next verse mo fẹ́ gbé wá tó ti list sí.
Wọ́n lè bẹ̀rẹ̀, wọ́n á tún sọ òkúta fún un. Ṣẹ̀lẹ̀ sọ òkúta ju òkúta. Wọ́n lè pè wọ́n ní abọ́ òkúta ṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀ wọ́n ní ẹlẹ́bọ Sáúdì, wọ́n á gbọ́ òkúta, wọn ò dẹ̀ ṣe bọ̀.
Sásàfà mọ́ríwá náà, òkè òkúta ni gbogbo òkúta, òkúta ni gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n á ra òkò, wọ́n á máa sọ fún fence tán mọ òkúta náà ni. Ah, ọmọọgùn ẹ̀ ní kó máa kú. Ẹ wọ́n wá gbé Ghana must go. Mo wọ àwọn kan láàárọ̀ yìí, wọ́n dẹ̀ ru Ghana must go sórí fún wọn pẹ̀lú àǹkárá. Ẹ wá rìn kiri, ẹ rìn kiri láì pọ́n fi ṣèyàn Ghana must go, ẹ wá dẹrù síbi ìgbà téèyàn bá ń kó kúrò.
Jí wọ́n jí wọn lára.
Ah, ó ga o náà, wọ́n sọ pé ojú wọn.
Wọn rí
Wọ́n tún jalè ní Mẹ́kà ni, wọ́n tún jalè ní.
Láti àṣírí olúwo yẹn tó lọ Mẹ́kà tó lọ kí wọ́n á rí wọn gbà yẹn tó ń sọ̀rọ̀ sí Lárúbáwá fi sọ gbogbo òun di Muslim.
Ẹ.
Olúwo yìí, ọdún tó ń bọ̀, àwọn èèyàn tó bá dé ìlú òun, wọn lè ṣe tó ń sọ oríṣiríṣi pé wọ́n máa fi ìwó tọrọ. In fact, ìwó lọ sẹ́yìn, ìwó lọ síwájú.
Olówó Èkó.
Wọn pẹ̀lú níta lókùnlá.
Wọ́n sọ fún ẹ kan náà lọ́sàn-án. Ẹnìkan náà lọ́sàn-án yìí, mo ní Ọlọ́run kọ́ ló lówó, Ọlọ́run ò lówó, kò sí tó kọ́ Ọlọ́run pẹ̀lú owó. Àwa la ń pèntì owó nú ayé tá a wà yìí.
Wọ́n ti sọ ọ̀dọ̀ Ọlọ́run ni àwọn.
Láyé wa nígbà wá sí À ń lo tẹ́ ẹ bá níṣu, èmi ò fún yín ní, tí ẹ bá níṣu, màá fún yín lẹ́nu, àjọ máa change later ní sọ
Bá yẹn síta sáré bá yín kà, Mr.
Ó ní, "Also forbidden to you for marriage are your mothers,
Talomọ. Àwọn tó jẹ́ ìwọ̀ fún ẹ tó lè fẹ́ ni ìyá rẹ,
your daughters, your sisters, your paternal and maternal aunts,
ọmọ rẹ, arábìnrin rẹ, ẹ̀gbọ́nbìnrin rẹ, àwọn ọkùnrin obìnrin ìyá rẹ, obìnrin ìyá rẹ,
your brother's daughters,
ọmọ ẹ̀gbọ́n rẹ lọ́kùnrin,
your sister's daughters,
ọmọ ẹ̀gbọ́n rẹ lóbìnrin,
your foster's mothers,
àwọn ọmọ ẹ̀gbọ́n rẹ lóbìnrin, ìyá rẹ lóbìnrin,
your foster sisters, your mother-in-law, your stepdaughters, your stepdaughter under your guardianship, if you have not consummated marriage with their mothers.
ìyá ìyàwó rẹ, Ọmọ ẹni tó fẹ́ tó bímọ, tó bá jẹ́ pé o ò tí ì ṣègbéyàwó pẹ̀lú rẹ̀.
But if you have not, you then you can marry them.
Àmọ́ tó bá ti ṣe Ṣé bẹ́ẹ̀ yẹn yé yín? Bí ẹ fẹ́ yàn kan tó gbọ́mọ wá, tí ẹ bá ti ṣègbéyàwó pẹ̀lú obìnrin tẹ́ fẹ́ tó gbọ́mọ wá yẹn, ẹ lè fẹ́ ọmọ ẹ̀. But tẹ́ bá ti ṣègbéyàwó, ẹ lè fẹ́ ọmọ ẹ̀ nínú Islam ni. So àwọn àkàbí kan fún tó jẹ́ pé ọmọ tẹ́ ẹ bá wá bí tó jẹ́ pé ẹ ṣègbéyàwó pẹ̀lú ìyá ẹ̀, ẹ̀yin lẹ bí, but tẹ́ ẹ bá ti ṣègbéyàwó pẹ̀lú ìyá ẹ̀, ẹ lè fẹ́.
Not the wives. So tẹ́ bá wo bí ìsìn, ẹ rí pé kò dárúkọ cousin. Ṣe get? Níbi ìsìn, cousin, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, wọ́n lè fẹ́ra wọn. Tẹ́ bá wo nínú àwọn tó ṣe léèwọ̀ fún yín tí ẹ ò lè fẹ́, so ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò kò sí níbẹ̀. So nínú Islam, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ó lè fẹ́ra wọn. So ibi Quran chapter 25 verse 54, ibẹ̀ ló ti sọ wípé Ọmọ yín tẹ́ ẹ bí gangan, ẹ lè fẹ́, ẹ lè wá bá.
Tẹ́ ẹ bá ti ṣègbéyàwó pẹ̀lú tó ti ń bọ̀ ló fẹ́ wá mú fún wa, tiwa tó bá kò dáa. So la fi ń sọ fún èèyàn pé Islam, ká lè dànù kúrò lágbègbè wa, ká lè kúrò láwùjọ wa, ká lé igbó, ká lè dànù dànù. Ẹ jẹ́ àlọ́ yá.
So aya ilé ìta fẹ́ kà yìí, àwa bá yín ka tafsir aya yìí, á lè yé yín. This Quran chapter 25 verse 54. Ó ní, "And is the one who creates human beings from a humble liquid,
Allah ní òun lòun dá èèyàn láti bí àtọ̀ bàbá rẹ̀, àtọ̀ ọkùnrin.
then establishes for them bonds of kinship and marriage.
Ó dẹ̀ ṣe ètò nípa ìbátan nípa ìgbéyàwó.
For your Lord is most capable."
Torí òun Allah lòun tó kápá
Ẹ wá jẹ́ kí n bá yín gbé
Káwá ka tafsir tó máa ṣàlàyé nǹkan tí Kúránì sọ fún yín.
tafsir Tó ṣàlàyé Quran yìí dáadáa. Ó ní ìṣe Ẹni bá wọlé, ẹ mú ẹja nǹkan kan lọ́wọ́ ẹjọ́.
Ẹ kálẹ́ o.
He's saying the exalted about lineage and marriage ties
Allah tó tóbi jù ó ń sọ nípa ìbátan àti ìgbéyàwó.
are two concepts that encompasses every form of kinship between human beings.
Ó ń sọ nípa ọ̀nà méjì àti nípa ìbátan pẹ̀lú láàrin.
Ibn al-Arabi said,
Ibn Arabi wípé
Nasab refers to the lawful mingling of fluids between male and female through marriage.
Wọ́n sọ àtọ̀ tó tọ́ tó jẹ́ pé tó bá wá nípa tìgbéyàwó.
If it occurs through sin,
Wọ́n ní tí àtọ̀ bá wá nípa ìgbéyàwó tó dọmọ nípa ẹ̀ṣẹ̀, ìyẹn ẹ̀ṣẹ̀ tó ń sọ ni pé tí ọkọ bá ṣègbéyàwó pẹ̀lú obìnrin tí ó da àtọ̀ sí lára tó wá dọmọ.
then it is merely physical creation.
Ṣé ń gbọ́? Wọ́n ní ọmọ obìnrin tí bàbá yẹn bí nínú Islam, ọmọ yẹn kàn jẹ́ ọmọ lásán, ìkejì ajá, bí mufti oníbẹ̀lẹ̀, ọmọ lásán, ìkejì ajá lọmọ yẹn. Kò kí ń ṣe ọmọ bàbá yẹn.
Not a true lineage in law.
Kò kí ń ṣe ọmọ bàbá yẹn nínú Ìsìlámù, ọmọ lásán ló jẹ́.
For this reason,
Wọ́n ní fún ìdí èyí,
the daughter of fornication is not considered his daughter in the soundest opinion among our scholars.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní ọkùnrin tó bá ṣe àgbèrè, pé bó ṣe bímọ yẹn kò ṣe ìgbéyàwó pẹ̀lú ìyàwó ẹ̀, pé ọmọ yẹn ti di ọmọ àgbèrè, ọmọ ṣìnà.
And in the soundest position in religion.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní nínú ẹ̀sìn Ìsìlámù, nínú òṣìlámù, ọmọ tí ọkùnrin rẹ̀ bá bí pé ó dà sí obìnrin lára, kò dẹ̀ ṣègbéyàwó, wá bímọ, wọ́n lọ́mọ yẹn ti di ọmọ ṣìnà, ọmọ lásán ni, wọn ò ní kàkún ọmọ nínú Islam tí wọ́n bá ti ń lo ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn máa gbọ́ o.
And if there is no lineage in law,
Tí ó bá dẹ̀ ti sí ìbátan báyẹn, bí ó ṣe ti sí ìbátan torí pé ó bí nípasẹ̀ ṣìnà,
then there is no affinity in law.
Ṣé ń gbọ́? Kò sí nínú, kò bá ìlànà òfin tó sọ pé àwọn tí kò lè fẹ́.
Thus, a daughter from fornication or the mother of such daughter is not prohibited in marriage.
Ṣé ń gbọ́? Wọ́n ṣe ń gbọ́? Wọ́n ní ìyá ọmọ tó bá ṣe tó bímọ fún yẹn àti ọmọ yẹn, wọ́n ní kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ tó bá fẹ́, torí pé nínú òfin Islam, nínú ṣẹ̀ríà, ọmọ tó bí nípasẹ̀ ṣìnà pé kò bá yẹ ṣègbéyàwó, ọmọ lásán ni, wọn ò ka ọmọ yẹn kún ọmọ bàbá yẹn nínú òṣìlámù.
Tó bá fẹ́.
Tá à ń sọ fẹ́yìn yẹn wa pé àṣà ilẹ̀ Lárúbáwá, àṣà Saudi ni wọ́n fẹ́ gbé wá fún wa tí kò kàn wá. Àwọn ọmọ aládé, ẹ̀gbọ́n ò lè fàbúrò, ọmọ ẹ̀gbọ́n ò lè fọmọ àbúrò, bọ̀ nínú òṣìlámù wọ́n ń ṣe ọmọ ẹ̀gbọ́n lè fọmọ àbúrò, bàbá lè fẹ́ ọmọ ẹ̀ tí ó bàbá ìyàwó ẹ̀ ṣègbéyàwó. Là á fi sọ fẹ́yìn yẹn wa pé ẹ jí, kò ní kẹ́ bí àwọn àfáà yín léèrè mọ́, ẹ download fóònù sórí fóònù yín ní Yorùbá, ní Gẹ̀ẹ́sì, kẹ́ kà fúnra yín, gbogbo ẹ̀ ló máa yé yín. Ìmí tó bá lè kà, fẹnu sọ, gbogbo nǹkan ti rọrùn. Tó bá lè kọ, tó lè kà, sọ sórí fóònù ẹ pé ẹ̀hún kàn sọ fóònù, bá mi tú Quran 9:5, bá mi tú Quran 9:5 sédè Yorùbá. Bóyá ChatGPT ló sọ sí, ó máa tú fún ẹ, á dẹ̀ tún kà á fún ẹ lédè Yorùbá pé kà á fún mi lédè Yorùbá, kà á fún mi lédè Yorùbá, ó máa kà á fún ẹ tó máa gbọ́ dáadáa. Kò ní sí pàfà kan ló ń parọ́ fún ẹ àbí èmi ni mo yí nǹkan fún ẹ. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Mr. Safiullah, ẹ lè gbóhùn sókè.
Ẹ kálẹ́ o.
Àbí kò sọ yín dáadáa o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ̀.
Ẹ gbóhùn sókè.
Ṣé ń gbọ́ mi báyìí sà?
Pẹ̀lú ògo Olúwa.
Ẹ̀hẹ́. Ẹ mo fẹ́ béèrè ìbéèrè ni o.
Nípa Islam, ẹ tẹ̀síwájú.
Ṣé wàá rí ìbéèrè tí mo fẹ́ béèrè yìí? Èèyàn kan ni mo fẹ́ kó dá mi lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
Ẹ fẹ́ mọ control wa ni? Ẹ béèrè béèrè tẹ́ béèrè.
Rárá. Rárá. So mi ò lọ́nu Quran.
Ẹ béèrè béèrè tẹ́ béèrè. Ẹ má ẹ má ẹ má ẹ má gbé wa sí
Mi ò lọ́nu Quran.
Ẹ a sọ pé nípa Islam là ń ṣe ń bí báyìí, tó bá jẹ́ nípa Islam ni.
condition.
Ẹ nípa Islam náà ni, ṣùgbọ́n mi ò lọ́nu.
Ẹ ó yẹ béèrè ẹ ó yẹ Ó yẹ béèrè
Anybody ló lè dá yín lóhùn, ẹ béèrè béèrè.
Ok.
tó bá jẹ́ nípa Islam.
Mi ò lọ́nu Quran, bẹ́ẹ̀ náà ni mi ò sì lọ́nu Hadith.
Kò ṣe nípa Islam nìkan táwa sọ ń bí nìyẹn.
Ẹ nípa Islam náà ni, nípa Islam.
Ẹ ó yẹ ó yẹ sọ okay.
Naam. Ẹni ṣẹ̀ríà, òfin ṣẹ̀ríà pé ó wà nílẹ̀ Yorùbá, ipò ẹ̀fẹ́ kọ́ gbé wá sílẹ̀ Yorùbá. Ó kẹ́ ẹ̀fẹ́ kọ́ gbé wá.
Ẹ kà bẹ̀rẹ̀ látòrí Èkó, Ogun State.
Ìlú tèmi nìyẹn, bẹ́ẹ̀ àyè bí mi ná ló yá jù.
Ẹ Èkó.
Kí ló fẹ́ béèrè lórí ẹ̀?
Ok, Èkó, Ogun State, Abẹ́òkúta, Ọ̀ṣun, àwọn ilẹ̀ Yorùbá yẹn, mo fẹ́ béèrè, ẹ jọ̀ọ́.
Ẹ fẹ́ kó ìyá wa àwọn àmọ́ ìbálà wa ń bí torí ẹ náà ilẹ̀ Yorùbá yẹn ó yẹ tẹ̀síwájú.
Sharia law mélòó ló ti rinlẹ̀ sí ìlú ẹ̀ yàtọ̀ sílẹ̀ Haúsá o, àṣọ àwọn ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá gogogogogo tó fi dórí Ìlọrin?
Àfẹ́ Ilẹ̀ Haúsá ló wà, àfẹ́ aláàfẹ́ lọ́dọ̀ wa là ń sọ. Àbí kí lẹ̀ ń sọ?
Ẹ fẹ́ lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni, àfẹ́ là ń sọ.
Ok, ó ti yé mi.
Ṣe ṣe eré padà inú ẹjẹ́ wá béèrè lọ́wọ́ ẹ, má bínú. Ìgbà tí wọ́n ń lo ṣẹ̀ríà nílẹ̀ Haúsá yẹn, ṣé ilẹ̀ Haúsá yẹn ṣó da lẹ́nu?
Ó ń da, ó ń benefit wọn lọ́ ṣe ń lò ó.
Ẹni ẹ má sọ pé ó ń bẹ̀rẹ̀, ṣó da? Èmi béèrè lọ́wọ́, ṣé ilẹ̀ Haúsá yẹn da?
Ah, ó dà.
Ṣé ẹ lè ṣe ìrànlọ́wọ́ kan fún wa? Ṣé ẹ lè kó gbọ́n mọ̀lẹ́bí yín kẹ́ lọ máa gbé bẹ̀? Torí wọ́n ti ń lo ṣẹ̀ríà lọ ńbẹ̀, kẹ́ lọ bẹ̀. Àwa ò fẹ́ lọ́dọ̀ wa, ẹ̀kan fọ̀dọ̀ wa lẹ̀. Tẹ bá fẹ́ ẹ máa gbọ́, tẹ bá fẹ́ rí wa, ẹ máa send mail, a máa ká máa pera wa. Ah, ọmọ ìyá wa, ẹ máa gbádùn ṣẹ̀ríà lọ. Àwa ò fẹ́ ń bí kẹ́dẹ̀ máa ṣe ìsìlámù ńbẹ̀. Ẹ kàn máa kàn ẹ máa gbọ́, tó bá yẹ pé ọmọ Yorùbá ni yín, ẹ máa send email, kẹ́ máa pè wá, kẹ́ máa send letter, ẹ máa gbé ibi tí wọ́n ti ń lo ṣẹ̀ríà lọ tẹ́ fẹ́, ẹ lọ síbẹ̀, ẹ kó ẹrù yín, kẹ́ lọ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí yín.
Olówó Èkó, tẹ bá lè
Àwa ò fẹ́. Ṣé mo ó máa rọ̀ yín lọ́rùn náà? Gbogbo wọn ti ń lò tẹ́lẹ̀. Ah, ẹ máa gbádùn gan. Tẹ́ bá jí láàárọ̀, bisimilahi, salamu aleykum, alhamdulilayi, ya Allah ya, ẹ máa sọ ẹ get bọ̀. Àwa ò fẹ́, àwa fẹ́ máa gbẹ́ bọ́, a fẹ́ ṣòro, a fẹ́ ṣe a fẹ́ ṣe ìsìnkú, a fẹ́ ṣe
Tẹ bá dẹ̀ lè rílẹ̀ fún wọn ní Sambisa Forest kò bá da, olówó Èkó.
Ẹ fẹ́ máa Ẹ fẹ́ máa ṣe ẹbọ.
nǹkan nílẹ̀ tiwa. Ṣe get? Bẹ́ẹ̀ ni, a fẹ́ máa gbòòrò, a fẹ́ ṣe eégún, a fẹ́ ṣẹ́yọ̀, a fẹ́ ṣọ̀ṣun Òṣogbo. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́, ẹ lọ sílé Haúsá, kẹ́ lọ máa ṣe bisimilahi, salamu aleykum.
N tí N tí wọ́n gbé wá láti ilẹ̀ wọ́n
Ṣẹ gbọ́?
Olówó Èkó, tẹ bá lè rílẹ̀ fún wọn ní Sambisa Forest
sì ní
Ó sọ ilẹ̀ wà bẹ́ẹ̀ kọ́kàn pẹ̀lú wọn kọ́ lọ.
ọ̀rẹ́ pé wọn.
N tí wọ́n sì
Èmi ní mọ́tò máa fi drive yín lọ bẹ̀.
Ẹ má bínú, Ẹ máa gbọ́, ìgbàdí jẹ́ pé ṣèrìà lọ lẹ wá fún, sọ ẹ jẹ́ ń ṣe báyìí kí n béèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́.
Ok, mo gbọ́ yín sà.
So nínú Islam, ṣe faramọ́ pé ẹni tó bá fi Islam lẹ̀ kí wọ́n pa?
Gẹ́gẹ́ bó ṣe wà nínú òfin Ọlọ́run nìyẹn.
Nínú òfin Allah, ẹ má ṣe mistake, ẹ mọ̀ Allah là ń sọ̀rọ̀ ní Kùránì, ẹ jẹ́ ká lò bọ́ ṣe gbé wá. So nínú òfin Allah, ṣe faramọ́ pé ẹni tó bá fi Islam lẹ̀ kí wọ́n pa?
Kọ́ má pa.
Ṣé kò yé mi, ṣé ẹ̀yin yóò fi Allah padà? Mo ní ṣe faramọ́ kí wọ́n pa? Allah ní kí wọ́n pa ẹni tó bá fi Islam lẹ̀. Ṣe faramọ́?
Kọ́ pa. Bẹ́ẹ̀ni.
Ẹ faramọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe. So tó bá jẹ́ daddy yín àbọ̀mọ yín ló fi Islam lẹ̀ nǹkan, ìdájọ́ òun náà lè fẹ́ kó ṣẹlẹ̀?
Nǹkan tá a ti kọ́ pa náà ni.
Kí wọ́n pa daddy yín lórí pé daddy yín fi Islam lẹ̀?
Kọ́ pa.
Tó bá jẹ́ ọmọ yín náà, kí wọ́n fi Islam kọ́ pa ọmọ yín náà tó bá fi Islam lẹ̀
Wọ́n pa ìyá yìí náà.
Kọ́ pa wọ́n.
àti ìyá yín náà.
Kí ni? Ok, ẹ má bínú.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ máa gbọ́ ẹ̀yìn èèyàn. So tó bá yẹ pé ọmọ yín náà ló fi Islam lẹ̀ fẹ́ kí wọ́n pa wọn, ẹ̀yin yẹn tí à ń lọ lélẹ́yìí o, tí gbogbo ilẹ̀ Yorùbá tó bá dọ̀là ń sọ gba ọmọ Yorùbá wa ní a ṣe Islam, ó wá ku ẹ̀yin nìkan tẹ̀ ń ṣe Islam.
Ok, mo gbọ́.
Ǹjẹ́ tí wọ́n bá gbàdó olóró fún yín kẹ́ wá pa wá, ṣe máa wá pa ọgbà wa tó kùtà láṣẹ Islam nílẹ̀ Yorùbá?
Pẹ̀lú ògùn Ọlọ́run, tágbára mi bá ka, gbogbo yín pátá lẹ́ kù.
Pẹ̀lú Ok, pẹ̀lú ògùn Allah, ẹ máa gbé àdó olóró, ẹ máa wá pa wá, àwa táwa àtàlà ṣe Islam.
Fíún.
Ok, ẹ ṣe. So ibi tí mo wá ń lọ gan ni pé tí mo fẹ́ káwọn èèyàn wá dìmú nílé ni pé ṣe rí àwọn tó bẹ̀rẹ̀ Boko Haram dé ni, kò ń ṣe pé wọ́n dédé bẹ̀rẹ̀ àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Nǹkan tí Kùránì àti àdìsí kọ wọn bó ṣe wà lórí wọn, Allah, Muhammadu, ẹni tí ò bá ti ṣe Islam kò jẹ́ nǹkan kan lójú ẹni yẹn. Bí kò pa ẹni yẹn, ó dẹ̀ pa wọ́n láṣẹ, ó ti rí pé ní kò pa wọ́n ní Kùránì kò ṣeé kà. Ẹ pa ẹni tí ò bá ṣe Islam, ẹ pa wọ́n lọ́tùn, ẹ pa wọ́n lósì. Ó tún sọ fún wọn tó bá jẹ́ bàbá àti ìyá ẹ má bá wọn ṣe. Ó tún níbi tó ti ń kí wọn láyà pé ẹ bá wọn jà. So la fi ń sọ fẹ́yìn èèyàn wa tí ẹ tí mọ̀ nǹkan tí Islam jẹ́, pé Islam tẹ́ ẹ̀ ń rí, nǹkan tó yẹ ká lé kúrò nílé wa. Ẹ̀yin náà ẹ wo irú bọ́dà wa yìí, bí bọ́dà wa yìí bí wọ́n ṣe jẹ́, ẹ wo bí wọ́n ṣe rí tí wọ́n rẹwà yìí. Ǹjẹ́ tí irú bọ́dà wa yìí bá lọ
Ẹ lówó Èkó, tí ìyá rẹ bá ti kú, ó jẹ́ kó fẹ́ fi ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ ṣògùn owó àbọ̀mọ rẹ̀.
Àkànbí ẹ̀ tí máa gbọ́, tí irú bọ́dà wa yìí tó bá yẹ pé kọ̀ǹpútà engineer ló ṣe àbí basketball
Tí wọ́n bá ti kú, ẹ̀yin DSS kẹ́ tètè gbé o.
Ẹni àkànbí ẹni sùúrù, bọ́dà wa yìí tó bá yẹ pé basketball ló ń gbá àbí kọ̀ǹpútà
Ọtún ẹ̀ nìyẹn.
Wọn lè pààyàn.
engineer, àbẹ́ni tó ń ṣe tó ń ṣe sport, àbẹ́ni tó ń ṣe sport tó máa gbé ògo ilẹ̀ adúláwọ̀ ga àbí ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ ọmọ Yorùbá ni mi mọ̀ bí ọmọ Yorùbá ni o, ìjẹ́ ṣé kò ń ṣe nǹkan tó dáa?
Ẹ wá gbé mọ́tò mi sókè.
Bọ̀ wọ́n á gbé àṣà aláṣà sórí tí wọ́n mú wọn láti Saudi, olóò máa pààyẹ́ ẹ̀, wàá pa bàbá ẹ̀, wàá pa ọmọ ẹ̀, wàá tún pa gbogbo àwa Yorùbá tó kù tí a bá ti ṣe Islam. Nǹkan tá à ń sọ náà ni pé gbogbo àwọn tí wọ́n ti kóró àwọn àìdíyà yìí sí lórí láti kékeré, bó ṣe ń di Boko Haram tó bá dàgbà rèé o, ká ti mọ̀ wọ́n láwùjọ wa, ká ètè yapa náà Islam rèé. Gbogbo àwọn mọ́ṣáláṣí, ó jẹ́ ká juná sí ni o, ó jẹ́ kó wo ni o, kí mọ́ṣáláṣí kó di fíé kó tán lẹ̀ wa. Àjẹbẹ́ ṣẹ́ gbogbo àwọn tẹ́ ń wò yìí. Boko Haram tó bẹ̀rẹ̀ ní Haúsá kò ṣe pé dédé bẹ̀rẹ̀ lénìí o, àbò dédé bẹ̀rẹ̀ lánàá. Bó ṣe ń bẹ̀rẹ̀, gbogbo nǹkan tó ń kàn wọ́n mọ́ ilé kéwú tí wọ́n ń gbé sórí, tí wọ́n ń gbé sórí, tí wọ́n ń gbé sórí, òun ló padà di Boko Haram, ló di bandit, Al-Qaeda, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí yẹn, ìkan nínú wọn láti gbé síta yìí. Tó bá yìí lọ́rọ̀ tó fẹ́ sọ, tàbá tó fẹ́ bá Boko Haram yìí sọ̀rọ̀, ẹ tẹ̀síwájú.
Ìkan tẹ́mi kàn fẹ́ sọ ojú pé gbogbo ẹ̀yin tẹ́ bá mọ bọ̀bọ́ yìí rí, ó lè jẹ́ pé because bó ṣe bẹ̀rẹ̀ nílọrin tí bọ̀bọ́ yìí fi absolute tó fẹ́ fi ṣògùn owó nìyẹn. Ó lè jẹ́ pé ó fẹ́ lo ìyá ẹ̀, àbó fẹ́ lo bàbá ẹ̀, àbó fẹ́ lo first born ẹ̀, ló fi wá lo opportunity bíbá ìpé tó bá fi ìsìlámù lẹ̀, òun máa pa wọ́n.
Ta ni?
Tí ìyá ẹ̀ bá ti kú, ó fẹ́ fi wọ́n ṣoògùn owó ni o.
Ẹ jọ, Mo ní ìbéèrè ẹyọ kan sí.
Kọ́rọ̀ yẹn wà record, wọ́n máa gbé ẹ wá lọ join Abdulrahman Abdulrasaki ní Sambisa prison.
Ẹ ní
Ìgbà tó wo ṣùṣù onítìyà rẹ̀ bá fi Muslim lẹ̀, ìwà pa wọ́n.
Ẹ fi àyè yẹn lẹ̀ láàrin èmi àti Ọlọ́run àti ìyá mi.
Tí wọn náà bá fi Muslim lẹ̀, ọmọ ẹ ọmọ ẹ máa pa ẹ́.
Ẹ fi yẹn lẹ̀, ẹ má lọ síbẹ̀.
Wọ́n fi kíni lẹ̀? Ọ̀rọ̀ burúkú ló ń sọ lẹ́nu náà.
Ẹ má lọ síbẹ̀.
Ìyá tó gbóyún ẹ̀ sínú fóṣù 9, torí ẹ̀ láti kékeré, tí ọ̀sẹ́yún ẹ̀ dànù, torí ẹ̀ láti kékeré dàgbà, ó wá ní tó bá fi Ìsìlámù lẹ̀, ìwà pa.
So tí ẹ fi ẹ fi yẹn lẹ̀.
Sọ̀rọ̀ ló sọ yẹn.
Ẹ jọ, ìbéèrè kejì.
Ìyàwó ẹ̀ gan tó bá wà lẹ́gbẹ̀ẹ́, ó yẹ látẹ̀ní lọ yẹ kó jìnnà sí ẹni tó lè pa ìyàwó ẹ̀ gan, wọn tó lè pa ìyá ẹ̀ nítorí ẹ̀sìn.
Àkànbí ẹ̀jẹ̀ wọ́n tẹ̀lé sí Àkànbí ẹ̀wọ̀n kan tó kọ síbi kinní tó post, ó ní bàbá òun ṣèwúre kí Allah bá òun fún lẹ́mìí gúngùn bọ̀ tó bá fi Islam lẹ̀, ó fẹ́ dẹ̀mí ẹ̀, ó fẹ́ dá kúkúrú, ó fẹ́
Allah tí ó fún Muhammadu lẹ́mìí gígùn.
Ọ̀gá.
Èmi ṣàfẹ́ béèrè ẹ̀kan sí.
Wọ́n fẹ́ pa ìyá rẹ̀, kí ló fẹ́ béèrè?
Àkànbí, èèyàn báyìí kò yẹ kó yíwà àbí kí lẹ sọ?
Ẹjẹ́ ó máa lọ, ẹjẹ́ ó máa lọ. Ẹni tó lóun fẹ́ pa ìyá rẹ̀.
Ẹ jẹ́ kí n béèrè.
O ò lè wà láwùjọ tí wàá ń bìbà yìí, máa bá tiẹ̀ lọ.
Ẹ jẹ́ kí n béèrè.
Jọ.
Ok ọmọ tó fẹ́
O ò lè máa bá wa sọ̀rọ̀ ń bí ọmọ kó ti dápa yẹn ni. Tá bá ń sọ fún yín pé ẹgbẹ́ òkùnkùn ní Islam, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, àwọn ọmọ yín ṣe ti gbọ́n sí. Òbí kan ló bí ọmọ yìí ń sìn, ó lóun máa pa nítorí pé tíyàwó bá kúrò nínú Islam. Ẹ̀yin òbí tẹ́ ti wà civilized, tẹ́ ń lo freestyle life, tẹ́ ń lo normal life, ẹ lè ṣe bó ṣe wù yín. Tẹ́ bá lọ ju àwọn ọmọ yín sílé kéwù Ìmúránì Ẹlẹ́hà àbí Sàràfà Arẹ́mú sọ̀rọ̀ àbí Làbíbù Lágbàjì, táwọn ọmọ yín bá dé padà, wọ́n máa pa yín o. Pé àyà mi wọ miniskirt, á gun yín lọ́bẹ̀ẹ́ mọ́júmọ́ ni. Ìyá mi fi wé fọ̀n sórí, á pa yín mọ́júmọ́ ni. Mọ́ èmi ń lo cream, ikú ti pa yín.
Wow.
So ta ló gbẹ́ni wọlé? Ẹ mútu ẹ̀ náà. Life la wà báyìí sìn. Ẹ̀yin náà wo very young boy, ó ní tíyá òun bá fi Ìsìlámù lẹ̀, òun máa pa. Tí bàbá òun bá fi Ìsìlámù lẹ̀, òun máa pa. Tọ́mọ òun bá fi Ìsìlámù lẹ̀, òun máa pa. So ẹ̀yin tẹ́ ń kó ọmọ yín lọ sílé kéwù Mùránì Ẹlẹ́hà, ó ti sọ fún àwọn ọmọ yín nílé kéwù ẹ̀, ó ní àwọn ọmọ tó wálé kéwù òun o, wọn ò gbọ́dọ̀ kúnlẹ̀ fún ìyá wọn, wọn ò dẹ̀ gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún bàbá wọn. Òun náà la sọ fún àwọn ọmọ yẹn pé ìyá yín o, tó bá lo wé fún ẹ pa. Ẹ máa ń dé irun sérí, ẹ máa ń lo Brazilian hair yẹn, ọmọ yín kàn máa gun yín pa mọ́júmọ́ ọjọ́ kan ni. Olówó yín bá fowó ra kú, ẹbí mo fò. Sàràfà rẹ mú sọ̀rọ̀, tẹ bá lọ fọmọ sílé kéwú ẹ, ọmọ yín máa pa yín ni. Làbíbù Lágbàjì tẹ́lẹ̀, òun ò réyàn gidi kó, ò réyàn gidi mú ọmọ lọ lé kéwú rẹ̀ bí àwọn tí wọn ò rọmọ tọ́, àwọn ọmọ tó ọmọ ti lárẹ́fù tó pọlọ wọn ti yí, àwọn ọmọ tó ń kó lọ lé kéwú Làbíbù Lágbàjì, àwọn ọmọ tí ò ní bàtà lẹ́sẹ̀, àwọn ọmọ ráhùn ráhùn tó ń kó kiri nìyẹn. Kò réyàn gidi fọmọ sílé kéwú ẹ̀, lòun náà fi rí jáde jàti. So fún díẹ̀ yìí, ẹ̀yin òbí tẹ̀ ń bímọ, ẹ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú. Gbogbo nǹkan táwa ń pariwo leléyìí, tẹ́ ń wò pé bóyá pé ẹ à ń bú àlá, à ń bú àwọn àfa, àwọn àfa, wàhálà tó fẹ́ dálẹ̀ ńlẹ̀ Yorùbá òun lẹ́ ń rí yẹn. Òbí kan ló bí ọmọ yìí, especially ẹ̀yin ìyá wa, ẹ wo wàhálà tẹ́ ṣe lórí wa, ẹ wo ìyà tẹ́ jẹ lórí wa. Ẹ tún wá rí ọmọ lọ lé kéwú, kó lọ kéwú, kó lọ kọ́ èdè Arabic tó irọ́ táwọn àfa pa fún yín. Ọmọ yẹn tún wá lọ kéwú, ó wá dé, ó wá lẹ́yìn lòun máa ṣe kú pa tẹ́ bá ṣe Islam. Kó ṣe pé ẹ ṣe Islam nìkan, tẹ́ bá lo way fún Brazilian hair, ó lòdì sí òfin Allah. Tẹ́ bá ń lo perfume, ó lòfin sí òfin Allah, ọmọ yín lè pa yín. Tẹ́ ẹ bá kírun wákàtí 5 yín pé, ọmọ yín lè pa yín. Tẹ́ ẹ bá gbàwẹ̀, bóyá eré nǹkan oṣù yín ẹ gbàwẹ̀ kò wá mọ̀, ó wà báyìí ibi tẹ́ ń jẹun, òun dẹ̀ ń gbàwẹ̀, ó lè pa yín. So gbogbo àwọn nǹkan táwa ń sọ fún yín nìyẹn. A lè máa explain gbogbo ẹ̀ fún yín, gbogbo àná la lọ́pọlọ. Ẹ máa gbé ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ wa sínú làákàyè ni. Ẹ̀yin tẹ́ fọ ẹ ṣe wòlímọ̀ fọmọ, ẹ ṣe màálùdì fún, àbí ẹ ṣe wòlímọ̀ fún, ẹ ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe fún. At the end of the day, ọmọ yẹn yọ̀bẹ sí yán pa yín mọ́júmọ́. Ihun tá là ń sọ ni aláàní tí ò bí ẹ, ìyá àbí bàbá ẹ tí ò bá ṣe Islam, kó má mú wọn lọ́rẹ̀ kò rí kò sùn. So ó ti sọ fọmọ yẹn already pé kó pa yín. Ẹ ká àwọn ọmọ yín kúrò lé kéwú, ẹ lọ fà àwọn ọmọ yín síbi sport.
Ẹ jẹ́ bá mi yọ fọ́tò mi, ẹ tẹ̀ jẹ́ kí n kọ́kọ́ sọ.
Yọ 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 nìyẹn. Wọ́n tó ní wọ́n fẹ́ pa àwọn òbí ẹ, òbí ẹ ló bí ẹ o, àwọn náà rẹ lọ lé kéwú, ó wá lọ kéwú tán, ìdè tó ẹ̀sẹ̀ tó sin àwọn òbí ẹ ni pé kó pa wọ́n. Wọ́n náà dẹ̀ ń bímọ, ó sọ ní public ni, public ló ti sọ, gbogbo àgbáyé ló ń wù ẹ́. Ó ní wàá pa ìyá ẹ, wàá pa bàbá ẹ, ìyàwó ẹ gan tó bá wà lẹ́gbẹ̀ẹ́, tó bá pè mí bá ní ìyàwó ẹ o, mi ní sùn pẹ̀lú ẹ lálẹ́ yìí. For that statement, mi ní sùn pẹ̀lú ẹ. Àwọn ọmọ tí mo bí fún ẹ, mi ò nígbà kan sùn pẹ̀lú ẹ lálẹ́ yìí. Ah, ẹ̀mí èèyàn tí ẹ wá jọ ẹ̀yin mùsùlùmí yìí lójú, kẹ́ pààyàn, kẹ́ pààyàn, pípa pípa kò jẹ́ nǹkan kan lójú yín.
Irú eléyìí nísìnyí, èyí tó jẹ́ Islamic newspaper kò ní gbèrú news yìí o. Pé Muslim kan ní kí wọ́n pààyàn, kò ní pe àwọn Interpol, kò ní pe àwọn DSS o. Olórí burúkú ẹ̀, ọmọ Fúlàní ẹ̀. Èèyàn kan ló sọ pé òun máa pààyàn bí Muslim ni, ó ní pe àwọn Interpol àbí Interpol ló ń pè àwọn DSS.
Bí ìyẹn orí ìyẹn ò pé firefighter ní Ẹ fi yẹn lẹ kò sọ̀rọ̀.
Ẹni tó ya wèrè. Àná yìí tẹ́ máa ń pèpè, tẹ́ máa ń pèpè ìròyìn ẹlẹ́jẹ̀, tẹ́ máa ń mú ìròyìn ẹlẹ́jẹ̀ wá, ẹjọ́.
Àkànbí ẹ filẹ̀ Àkànbí, ẹ lock up lórí ìyẹn, lock up. Ẹ jẹ́ kí ká gbé bàbá ẹ̀hún mi mọ̀ bí obìnrin lẹ́nu yẹn o. Rọ̀kíbá Abdul, aṣọ mi mọ̀ bí ọkùnrin ni wọ́n àbọ̀ obìnrin. Ẹjọ́ ẹ lè bá mi tábà porúkọ yín dáadáa, ẹ lè gbóhùn sókè, Mr.
Ẹ káalẹ́ sà.
Rọ̀kíbá.
Ọba lẹni yẹn kọ̀ọ̀kan ṣe báràkà ẹni yẹn wà nísàlẹ̀ wọn, Rọ̀kíbá Abdul.
Rọ̀kíbá. Rọ̀kíbá Abdul sí obìnrin Abdul bẹ́ẹ̀ ni.
Ẹ Rọ̀kíbá, obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Rọ̀kíbá.
Ẹ Abdul tó wà ń bẹ̀ náà ni Abdul Rọ̀kíbá.
Ó lè jẹ́ father name ẹ̀.
No, Rokib Abdul.
Rọ̀kíbá, ẹgbọ́n sókè. Bí ẹni yẹn ń sùn ló dẹ̀ ń send request ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ẹ̀fọ́ orí ẹ̀mọ́ kàbá kí Baraka gbóhùn sókè.
Ẹ káalẹ́ sà.
Alẹ́ ìbẹ́ gbọ́ ọmọ ìyá yín nínú ẹ̀sìn Ìsìlámù tí ló máa pa bàbá wọn àti ìyá wọn bàbá fi Ìsìlámù lẹ̀.
Ẹ ò bá kò bá ṣàlàyé. Ká ní ó bá ṣàlàyé.
Ṣó lálàyé nú? Ẹ ṣe jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ tí yín náà. So ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa ìdí tí ọmọ fi gbúdọ̀ pa bàbá ẹ̀ àti ìyá ẹ̀ àtọmọ ẹ̀ tí wọ́n bá fẹ̀sìn Ìsìlámù lẹ̀. Ẹ ṣe, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ tí yín náà. Àwọn mùsùlùmí tòótọ́ lélẹ̀. Ẹ ṣe, ẹ tẹ̀síwájú.
Pàyà yín àti bàbá yín ó ní àlàyé nú.
À ń sọ̀rọ̀ àgbọ̀ yín o. Bá wa gbóhùn sókè, Mr. Baraka.
Ó fọ́ nìgan.
Ẹ jẹ́ kó gbóhùn sókè. A gbọ́ yín o. Ẹ ṣàlàyé fún wa ìdí tẹ́ fi fẹ́ pa ìyá yín àti bàbá yín tó bá fi Ìsìlámù lẹ̀ àtọmọ ẹ̀.
Àkọ́kọ́ náà, ọmọ ò lè pa ìyá àti bàbá ẹ̀, mo bá máa ṣe Islam, so wọn lè pa ẹ̀.
Ẹ ti sọ pé ó lálàyé, ẹ kàn ṣàlàyé àlàyé yẹn fún
Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi. Ọmọ ò gbọ́dọ̀ pa ìyá ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi kẹ́ ẹ tó reply sí mi.
ẹ máa gbọ́. Ẹ sọ pé ó lálàyé, ẹ ṣàlàyé yẹn fún wa náà kẹwàá tó.
Ọmọ ò gbọ́dọ̀ pa òbí ẹ̀. Ọmọ ò gbọ́dọ̀ pa òbí ẹ̀. So èyí tó sọ yẹn, so ó wrong. Ọmọ ò gbọ́dọ̀ pa òbí ẹ̀. Ẹ̀hẹ́ ẹ, but èmi kàn tó bá yín fẹ́ lójú pé èyí tó sọ sẹ́yìn. Okay. Ẹ ṣe máa jẹ́ sọ̀rọ̀ bóyá kẹta ìmí.
Ẹ àti ẹ sọ pé ó lálàyé, ẹ wá ṣàlàyé yẹn fún wa. Kí ni àlàyé náà?
So àkọ́kọ́, ẹ rí i pé a ní Nigeria constitution, so tó ń protect the aims of Nigeria.
Ṣe gbọ́ àlàyé tẹ́ fẹ́ sọ yẹn? Ok, ó yá.
Well, ó náà mò ń ṣe. So now, if you are able to know that we have a creator that loves us, ó dẹ̀ ń ṣe àwọn òfin fún wa for the safetiness of our life, of our money, of our personality, of our health. Now, yóò jẹ́ pé gbogbo ìlú tí wọ́n ti lo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bóyá everybody wọ́n ń lo ìjọba Islam, everybody dẹ̀ mọ̀ pé n tí ó save everybody n ló lè jẹ́ pé ẹni tó bá ti wá gba Islam síwájú, tó dẹ̀ mọ̀ lóòótọ́ lóòótọ́, tó yàtọ̀ sáwọn tẹ́yìn rò pé bóyá wọ́n mọ̀ Islam, so tó mọ̀ pé dáadáa ní Islam ó bì, so tó wá di pé irú ẹni bẹ́ẹ̀ sọ pé òun ò ṣe Islam mọ́, so everybody mọ̀ pé this person is ready to do evil, because if you know Islam truly truly, you know Islam is here to protect your life, to protect your health, to protect your money and personality, so that you have good personality. So in tí Islam wà fún nìyẹn. So and regardless whether from the beginning bóyá wọ́n preach lọ́wọ́ ni àbí we have established an Islamic state, so kò sí at any time tí ọmọ gbọ́dọ̀ pa ìyá àti bàbá ẹ̀.
Mr. Baraka, mi mọ̀ bóyá ẹ máa ń ro ọ̀rọ̀ dáadáa kẹ́ tó sọ. Why establishing an Islamic state ní orí ilẹ̀ onílẹ̀? Kí ni kí ṣé kò yẹ kẹ́ ẹ ti mọ̀ yí pé ẹ̀sìn Islam is a political movement? The aim is to capture your land and subjugate every other person tí ò bá ti ṣe Islam. Wọ́n fẹ́ gbalẹ̀ yín ni àbí kí ló máa ń ṣẹ̀yìn o, ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe ẹ̀sìn Lárúbáwá yìí? Ọlọ́run ò kì í ṣe Allah, Ọlọ́run ò lẹ́sìn.
Ms wọ́n tiẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní pé ó fẹ́ràn wa, ó wá ṣòfin fún wa, ó fẹ́ pawọ́ mọ́ ni pé constitution wọ́n ṣáà so ibi tí wọ́n wá lọ ni pé tó bá ti establish state of Islam, nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ pé ẹ máa gbọ́, tó bá ti wá establish state of Islam yẹn, ẹni tó bá lóun ṣe Islam mọ̀ sẹ́, kí ló máa wá ṣe fẹ́ nìyẹn?
Mo gbọ́ mo gbọ́ kán mo gbọ́ kán fún wa ní verse kan.
So ẹ jọ̀ọ́, a fẹ́ gbọ́ dáadáa, kí ló máa ṣe fẹ́ ni náà?
Ẹ sọ̀rọ̀ àgbọ́yàn.
Okay. Ẹ bá gbogbo òfin Islam, òfin Sharia, àwọn àfáà jẹ́ kó yé wa pé nǹkan márùn-ún ló ń bá wa protect: àlàáfíà wa, ẹ̀mí wa, owó wa, ìjọmọlúàbí wa àti ẹ̀sìn wa. Tẹ́ni yẹn dẹ̀ ti understand àwọn nǹkan yìí deeply pé n tó ń protect nìyẹn.
So àwa máa follow ẹ̀, ó túmọ̀ sí pé ó fẹ́ go against general goodness of himself and other people. So and there will have been that pé wọ́n ti máa bá sọ̀rọ̀ for a very, very long time. So and they will actually see that ó ti ń commit some things negatively before they can.
Tó bá wá lóhùn ò gbà, ẹ máa gbọ́, tó bá ti bá sọ, Mr. Baraka, tó bá lóhùn ò ṣe mọ́, kí wọ́n á lọ́ máa padà ṣe fún un. So ẹ máa gbọ́, àwọn tí wọ́n wà ní ipò nǹkan tá à ń sọ yìí, ìyá yín, bàbá yín, ọmọ yín ni wọ́n wá lóhùn ò ṣe mọ́. Wọ́n ṣáà ní ayé padà sínú Islam, ayé padà sínú, wọ́n wá lóhùn ò ṣe mọ́. Kí ni ìdájọ́ tó máa ṣe fún wọn?
Mi ò ní wá involved because I will not, ọmọ ò gbọ́dọ̀ sí bí pé wọ́n pa òbí ẹ̀.
Ẹ ok, ẹ̀yin máa ẹ máa yẹra kí wọ́n lè kọ́ pa pẹ̀lú àwọn òbí yín.
So and that's ibi tá ti establish ẹ mọ̀ pé tó sójà bá mú tí sójà tọ́lọ́pàá bá mú òbí ẹ̀
Ẹ fi sójà lẹ̀, àṣọ ẹ máa gbọ́, àṣọ mi sọ̀rọ̀ nípa sójà Burkina Faso. Tí bá fẹ́ sọ yẹn, sójà wa Burkina Faso, wọ́n wà Ghana, wà káàkiri, mi sọ nípa sójà, ẹ̀sìn Islam là ń sọ.
Wọ́n wà Nàìjíríà náà.
Ẹ máa gbọ́, ẹ máa wá yẹra, wọ́n wà Nàìjíríà, ẹ máa wá yẹra kúrò ń bẹ̀. Ẹ fẹ́ rí ẹ̀jẹ̀ mọ́mí àti dáàdì àti tọmọ yín, wọ́n máa wá pa wọn. So ẹ máa gbọ́, nǹkan tá a máa ń béèrè ni pé ṣé irú nǹkan tó máa ẹ dúró náà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Ẹ ní sùúrù sẹ, ṣé irú nǹkan tó máa mú tàjẹ̀ wá sílẹ̀ yẹn wá sínú ìlú tiwa, àwa ọmọlúwàbí, àwa ọmọ Yorùbá, ẹ̀yin dẹ̀ faramọ́, ẹ fẹ́ irú nǹkan yẹn, ìtàjẹ̀sílẹ̀ pé mi ṣe nǹkan mọ́?
And as Islamic state tó bá ti lo democracy náà.
Ẹ jẹ́ mi bèrè lọ́wọ́ Mr. Baraka, bá a ṣe ju wáyé jẹ́ Yorùbá ni mọ̀ bí Yorùbá ní èèyàn tó lóun ṣàṣà ti ṣe ìdílé òun, kò bá lọ sun ilé ẹ̀, kó lọ sun ilé bàbá bàbá ẹ̀. Ṣe gbọ́ rí pé wọ́n sọ fún wa mìíràn pé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n pa ẹni náà? Ẹ mọ èèyàn tó máa gba Islam tó máa lọ sun ẹ̀kún eégún bàbá wọn, ẹlòmíì á lọ sí di nǹkan lé wọn á lọ sun. Ṣe gbọ́ pé wọ́n báyàn kan jà àbọ̀ báyàn kan rí? Ẹ wá wo èèyàn kan wá láti Saudi wá ní ah, hey, ẹ wo nǹkan tó kàn ṣẹlẹ̀ pẹ̀lú ẹlòmíì gbọ́, ó ti gbọ́ Yorùbá, ó ń sọ Yorùbá ní ò jẹ́ ká mọ̀ bí ẹlòmíì kò ń ṣara wa. Ṣẹ́gẹ́ ọmọ Fúlàní mi, wọ́n ti bí sáàrin wa, ó ti gbé pẹ̀lú wa. Inú ẹ̀ wo Sulaiman Farouk tí ó bá ṣàwàlà káàsì ẹ̀, àwọn ẹlòmíì ò mọ̀ pé kò ń ṣe Yorùbá. Ìmọ̀ọ́mọ̀ fà bákan náà, Mufti oníbẹ̀lẹ́nu tó wà níwò, ọmọ lásán tàwọn àyẹn, kò sẹ́ni tó mọ̀ pé kò ń ṣe Yorùbá, àwọn alákàsí ẹ̀. Bákan náà, tọ́ílẹ̀tì Ògbómọ̀ṣọ́, àwọn bàbá bàbá ẹ̀ rìn wá láti wọ́n rìn láti Sokoto dé Ìlọrin ni tó wá sógbómọ̀ṣọ́. Ẹ pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ ti wà láàrin wa. Gbogbo yín la gbọ́dọ̀ fi ṣá ẹ máa gbọ́ pé la máa fi ṣá, la máa lé yín padà, máa lé yín kúrò nílẹ̀ wa, torí bẹ́ẹ̀ ṣe sọlẹ̀ Haúsá di àwọn òní lajú lẹ̀kẹ́ sọlẹ̀ wa di.
Ẹ jẹ́ ṣé ẹ máa padà fún mi ní time àti respond.
A lè sọ fún yín pé bó jẹ́ lẹ́rọ̀, bó jẹ́ lélẹ̀ ni, ẹ kàn máa da ó dàbí eré. Àwọn gan ti ready lẹ̀ fún yín. Gbogbo yín la máa lé kúrò lórí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ṣe sọlẹ̀ Haúsá di, ẹ lè sọ̀dọ̀ wa di bẹ́ẹ̀.
Yes, sir. So before kí Islam tó dé, ẹ rí i pé àwọn bàbá wa, àwọn gan, wọ́n máa ń gba owó, wọ́n máa ń kóra wọn lẹ́rú, wọ́n máa ń gba owó orí, wọ́n máa ń ti torí ọtí tí wọ́n gbà àbí gíláàsì lọ́wọ́ òyìnbó, wọ́n máa ń tara wọn sí.
So ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Mr. Ẹ máa gbọ́, Mr. Baraka, nǹkan tá a máa ń sọ ń bí ni pé tẹ bá fẹ́ sọ nǹkan, tẹ bá ní ẹ̀rí, ẹ lè sọ. Àti pé tù á sọ̀rọ̀ àwọn bàbá wa ń bì báyìí tú péjì mi wà tí lè sọ nípa òwò ẹrú tẹ sọ. Ṣe mọ̀ pé Muhammadu ṣòwò ẹrú? Ṣe mọ̀ àbẹ́ ẹ̀ mọ̀? Tẹ́ bá mọ̀, ká sọ. Ẹ máa gbọ́, Muhammadu ṣe òwò ẹrú tó ra ẹrú, ó fi ẹrú ṣe pàṣípààrọ̀. Muhammadu ti ṣe débi pé Muhammadu bá ẹrú sùn, tí wọ́n ká Muhammadu mọ́ bẹ́ẹ̀, tí wọ́n ya aṣọ ẹ̀, wọ́n já sí yòó, tó ń ké pé kó pa òun sílẹ̀, kó má pa òun síta. So nǹkan tá à ń sọ fún yín pé bá a ṣe ń sọ àwọn bàbá wa
No, tẹ́ ń sọ, ẹ má máa exaggerate ọ̀rọ̀, ẹ máa sọ the main ọ̀rọ̀, because ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ mọ̀ pé nísìnyìí Ògún sọ fún wa pé tá a bá kú, òun á fìyà jẹ wá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tá à ń sọ fún yín náà nìyẹn.
Aláìní sọ pé tá a bá kú, òun á fìyà jẹ wá.
Ẹ máa gbọ́ nǹkan tá à ń sọ fún yín náà nìyẹn pé ìhàlẹ̀ àti ìbẹ̀rù tí wọ́n fi
Now tó bá wá lọ jẹ́ òtítọ́, ṣé ẹ mọ̀ pé ẹ̀ ní sí ń bẹ̀, ó ní pé tẹ́ bá fẹ́
Ah, ọ̀gá o, ẹ̀wọ̀n nǹkan tó sọ àwọn èèyàn wa di.
Máa sọ the truth, ẹ má máa exaggerate ọ̀rọ̀. Ẹ̀tọ́ ni kí ẹ tó lo ẹrú kó bá ẹrú sùn.
Ẹ ṣé ṣé Muhammadu bẹ̀rù sùn lẹ̀ ń sọ? Ṣé wọn kà mọ́ bẹ́ẹ̀ lẹ̀ ń sọ? Ṣé wọn
Ọ̀rọ̀ ká mọ́ bẹ́ẹ̀ kọ́, ó bá a sùn, it is legal, it is not illegal. So kẹ́ bá máa sọ
So ok, normal thing ni kó lọ bá ẹrú sùn. Ẹni sùn tẹ́yìn náà bá ní ẹni tó ń ṣiṣẹ́ fún yín lébi made in sin tẹ̀lẹ̀ tí níyàwó ni ẹ máa lọ bá sùn.
under Sharia under Islamic law, it is legal.
Ẹ lè lọ máa bẹ́ni yẹn sùn. Ah,
Under Islamic law, ẹrú yàtọ̀ sí ọmọ ọ̀dọ̀.
gbogbo ẹ̀yẹ wa ṣe rí ṣe rí àwọn nǹkan tí wọ́n fẹ́ kó wá ọ̀dọ̀ wa.
Ẹrú yàtọ̀ sí ọmọ ọ̀dọ̀.
Ah, ṣe rí nǹkan tá à ń sọ náà ẹnu ẹni dẹ́nu sọ pé àwọn bàbá wa ṣe nǹkan ṣé láàmùsì olóhùn olókùn ní Islam.
Ẹ máa wo nǹkan. Ẹ mọ how many years how many years tí Ànábì lò ní Mọ́kà kó tó sá kúrò ní Mọ́kà, kó tó sá lọ sí Mẹ̀dínà? That 10 years kò harm anybody. Wọ́n dẹ̀ tún harm ẹ̀, ó sá lọ. Like every previous prophet, they will kill him if he did not protect.
Ọmọ ṣára ni máa yá ṣá ṣẹ́ni ìṣẹ́ orí lè rí wòsàn. Ah, mi ò mọ̀ bí èèyàn lè wẹ̀ ní sùn òun ní tóun náà bá ń ṣiṣẹ́ lẹ́ni tó ń dáná wọn á máa bá sùn.
Wọ́n ìmọ́lẹ̀ sórí bed.
Ah, ga ọ.